Fún Ṣéhù Ádámọ̀ o.
Àtàwọn àbá bí Ṣéhù Álímì. Àlékún ìkẹ́ fún Ṣéhù Álímì o.
Àtàwọn àbá bí Ṣéhù Ádámọ̀.
Dámi lóhùn.
Nínú Ìlọrin àti Nàìjíríà o. Báwọn kọ̀kẹ́ kó ṣàgbéga fún wa. Báwọn kọ̀kẹ́ kó ṣe wá lẹ́ni. Àwọn
Bẹ́ẹ̀ Olúwa
tó ṣẹ̀dá wa. Ṣàlékún ìkẹ́ fún Ṣéhù Álímì o.
Àtàwọn àbá bí Ṣéhù Ádámà.
Nínú Ìlọrin àti Nàìjíríà o.
Ẹ̀sùn bẹ̀ ni.
Àwọn kọ̀kẹ́ kó ṣàgbéga fún wa. Àwọn kọ̀kẹ́ kó ṣe wá lẹ́ni.
Gbogbo àwọn bàbá ìbá àti sọ wọ́n lẹ́tọ̀ọ́ sẹ́gbà. Bóyá bàbá wá ṣàdúrà fún wa, ọlọ́wọ́ àgbàtiwa náà. Gbogbo àwọn tó kọ́ ti kú sí Islam lérílẹ̀-èdè tó fi dé tó lóyìí. Nílẹ̀ Haúsá ni, ilẹ̀ Yorùbá ni, lérílẹ̀-èdè ayé ni, ọlọ́wọ́ wa ní gbogbo wa. Àwọn bẹ̀rẹ̀
Olúwa tó ṣẹ̀dá wa. Ṣàlékún ìkẹ́ fún Ṣéhù Álímì o.
Ẹ̀sìn bẹ̀ ni.
Àtàwọn àbá bí Ṣéhù
Àdàbà.
Nínú Ìlọrin àti Nàìjíríà o. Báwọn ọ̀kẹ́ kó ṣàgbéga fún wa.
Àwọn Àwọn
Ọ̀kẹ́ kó ṣe wá lẹ́ni.
Bá a ti wá ṣàdúrà fáwọn tó ti lọ, làá ṣàdúrà fáwọn àlàyé tí wọ́n tó kù, tí wọ́n rìn àwọn ẹni àná, tí wọ́n ọ̀fẹ́ bọ́yá ní gbogbo táwọn ẹni àná gbé kalẹ̀, gbogbo ẹ̀ lọ́jà wọ́n bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Láti lẹ́wọ́n láti mọ́ wa láti mọ̀ dáadáa. Àṣẹ Muhammad Habibullah.
الله حياته ودولته.
Àà wọ́n ṣàdúrà fún bàbá náà lónìí, àwọn ẹ̀dá méjì. Ọ̀dá ní ṣe Muhammad Habibullah.
الله حياته ودولته.
وصحته.
Kọ́lọ̀ wọn lé wáyà àbí àlà wọn.
Àmín.
Àwọn abẹ́ Olúwa
tó ṣẹ̀dá wa. Ṣàlékún ìkẹ́ fún Ṣéhù Álímì o.
Àtàwọn àbá ṣe wà àdàgbà.
Bí Nínú Ìlọrin àti Nàìjíríà o. Báwọn ọ̀gẹ́ kó ṣàgbéga fún wa.
Àwọn ọ̀gá kò sì máa lẹ́yìn. Láti èyí wọn, ó fi kárí gbogbo àwọn àfáà tó tún jọ wọn tó jọ wọn. Tí wọ́n rí lọ lọ, tí wọ́n sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Ọlọ́pàá wa tẹ̀ wọ́n.
Àmín.
Kó sí dára fáwọn náà.
Àmín.
Ọlọ́pàá àjà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
Siratal lazina an'amta alayhim.
غير المغضوب عليهم ولا الضالين. آمين. آمين.
Ibi a lọ lónìí, ibi a ti parí ẹ̀ sí ní ìjọ Sunday láti gbé lónìí.
Àbá wa níbi tí a lọ lónìí, ibi tá a parí rẹ̀ sí níjọ́ Sunday, òun náà láti tún gbé ní òní.
Kí la fẹ́ sọ lónìí ní kíkà máa ta lọ́wọ́ tí ránṣẹ́ náà wà fáà náà kó dá wà ta lọ́wọ́ ránṣẹ́ tí ń jẹ́ sí ara rẹ̀.
Ìtàlẹ́ bá wa sọ̀rọ̀ lélẹ́rí lónìí, òun náà gbé ká máa ta lọ́lọ́run ránṣẹ́ nínú àwọn àbá ta lọ́lọ́run ránṣẹ́ tí ń jíṣẹ́ rẹ̀.
Ọ̀dà tó kálukú náà mọ̀ nínú àwọn àfáà tí wọ́n ń ṣiṣẹ́ dáwà pé sí Ọlọ́run rán mi iṣẹ́ kí tó máa jẹ́, àbọ́lọ́run rán mi iṣẹ́. Bí ọ̀bá bẹ́ẹ̀ni ọ̀bá sì ṣòdodo fún táwọn ẹ̀dọ́ ọmọ kò sọ́lọ́run ránṣẹ́, àbọ́lọ́run ránṣẹ́ kó tó máa jẹ.
Ó dá kí gbogbo ẹni tí ń ṣe dáwà máa pé sọ́lọ́run rán.
Àyà wà lámú yóò ilé ìṣẹ́ wọn.
Kọ́lá bẹ́ẹ̀ ni ọba sọ̀rọ̀ lógun tó ń náà gbà nínú ẹ̀mí rẹ̀ táwọn èèyàn sì dá àmọ̀ wípé Ọlọ́run ọ̀rẹ́ lẹ́yìn, Ọlọ́run ọ̀rẹ́ lẹ́yìn.
Torí ẹ̀ méjì tó wà nù. Àwọn akiri wọn máa dá sàkán. Ọjọ́ tí mo fẹ́ sọ lónìí.
Bí àtọ̀tì ẹ̀sìn wà bẹ̀ díẹ̀ díẹ̀ ni pé yóò mọ̀ pé Ọlọ́run pè wù.
Bẹ́ẹ̀ni.
Kóhun tó mọ iṣẹ́ yìí. Ẹ̀ àyí wọn Ọlọ́run pè ní àwọn àpáàtì wa náà, àwọn Ọlọ́run ò pè.
Bí àṣà tí àwọn tó jẹ́ àwọn ẹlẹ́sìn míì máa ń wí.
Òdodo ọ̀rọ̀ ni o.
Òun náà ni pé wọ́n máa ń sọ pé Ọlọ́run pè wọn. Ó yẹ káwọn náà lè béèrè nínú àwọn wa pé ta lọ́lọ́run pè nínú àwọn àfáà.
Kó tó máa jíṣẹ́.
Ta lọ́lọ́run pè kó tó máa jíṣẹ́, ta lọ́lọ́run ò pè tó bẹ́ẹ̀ ta.
Òdodo ni àyà rẹ̀ ń bẹ ní Al-Kùránì.
Bẹ́ẹ̀.
Àyà rẹ̀ ń bẹ nínú Al-Qur'an Al-Karim. Àwọn tọ́lọ̀ pè kó tó máa jíṣẹ́, àwọn tọ́lọ̀ ò pè tí ń bẹ́ẹ̀ ta torí a ti pọ̀ ju dédé yẹta nídìí lọ. Èyí tó ṣẹlẹ̀ nísìnyí wọ́n wá ní ó tún lọ́yẹ ká ló sùnwọ̀n tí a mọ̀ fi wọ̀n á.
Lọ́yẹ ká sẹ́ńsọ̀ àwọn àfáà, àwọn dáwà ti pọ̀, eléyìí dáwà ní í ṣe, tọ̀hún dáwà ní í ṣe. Ó yẹ ká ní ó sùnwọ̀n táwọn fi wọ̀n.
Tó ń kálukú wá bẹ́ẹ̀ tàbí ti wèrè yìí. Tó ń kálukú ṣe tó wù lọ.
Tọ́gbẹ́ kálukú wá bẹ́ẹ̀ ta lójú ọ̀nà bá ṣe dáwà àti kálukú wá ṣe tó wù.
Tí ò tiẹ̀ béèrè pé sọ́nà pé wọn àbí òpè owó tó máa jíṣẹ́.
Bí kálukú ò béèrè pé tọ́lọ́ ń pè wà bí ó pè wọ́n tó máa ṣe jíṣẹ́.
Èyí ló kú táwa wò lónìí o. Tí èdè gbogbo àfáà tó bá ti jáde náà láti kí ni o láàmú bẹ́ẹ̀ tẹ̀lé. Afẹ́mẹ́ni tọ́lọ́ pé afẹ́mẹ́ni tọ́lọ́ wò pé.
Èyí ló jẹ́ káwọn èèyàn náà máa tí gbogbo àfáà tí ń bẹ́ wá ń ta òun náà lágbọ́dọ̀ tẹ̀lé. Látara ẹ̀mí.
Tá a bá wá sọ tán, tọba wá mọ̀ tán, bọ̀bọ̀ wá tọba decide kó sọ ara rẹ̀. Tí wá ní káwọn kò dodo káfílélẹ̀.
Àbá àwọn fẹ́ ní kọ̀ọ̀kan wá ní táwọn bí sẹ́ńsọ̀ wọn.
Criteria.
Criteria táwọn bí mọ ẹni tá àbọ̀tọ́lọ́run rán àtẹ̀tọ́lọ́wọ̀ ọ̀rọ̀ àtẹ̀tọ́lọ́run pé àtẹ̀tọ́lọ́run.
Àwọn kí n tó lọ ọbẹ̀, ó yẹ kí kọ́kọ́ padà sínú Al-Qur'ani gángan. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀ sílẹ̀ ni.
بسم الله الرحمن الرحيم.
ومن أظلم ممن افترى على الله كذبا أو قال أوحي إلي ولم يوحى إليه شيء ومن قال سأنزل مثل ما أنزل الله ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم.
Mo láyà náà.
اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن
آياته تستكبرون.
ومن أظلم ممن افترى على الله كذبا أو قال أوحي إلي ولم يوح إليه شيء ومن قال سأنزل مثل ما أنزل الله ولو ترى إذ الظالمون في غمرات الموت والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم، أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون، عذاب الهون بما كنتم تقولون على الله
غير الحق وكنتم عن آياته
Wà mọ́ ní àsìlámà.
ومن أظلم
Wà mọ́ ní àsìlámù.
ممن افترى على الله كذبا.
Àsó ti wà á pẹ́. Kọ́lọ̀ máa yà ń sẹ́ kó sì máa jíṣẹ́ Ọlọ́run. Lé ìtókù tá a ṣà nínú Nàìjíríà lọ́wọ́ báyìí. Àwọn tọ́lọ́wọ̀n ránṣẹ́ wọ́n pọ̀ jà àwọn tọ́lọ́wọ̀n ránṣẹ́ lọ. Wọ́n wá ń da sí àwọn tọ́lọ́wọ̀n ránṣẹ́ wọ́n jà wọ́n.
Àwọn tó ń bẹ tọ́pọ̀lọpọ̀ ní Nàìjíríà, àwọn tọ́lọ́run ránṣẹ́ àtàwọn tọ́lọ́run ránṣẹ́, àwọn tọ́lọ́run ránṣẹ́ pọ̀ jù àwọn tọ́lọ́run ránṣẹ́ lọ.
Ọlọ́run wá sọ inú ayà ìpé wà mọ́ ní àsìlámù tá ló tí sàbòsí tó.
ومن أظلم ممن افترى على الله كذبا.
Àbíkọ́lọ́ nǹkan ṣàánú wa. Ọlọ́run ní ta ló tí sàbòsí tẹ́nu ti purọ́ mọ́lọ́. Mímọ́ ní tàrà aláìláì kẹrìbá tí purọ́ mọ́lọ́.
على أو قال أوحي إلي.
Ọ̀nà orí nígbà purọ́ mọ́lọ́ gbogbo tọ́lọ̀ òfin hàn ní wí. Gbogbo tọ́lọ̀ òfin hàn ní wí, gbogbo tọ́lọ̀ ọ̀sọ́ ní sọ.
Ń purọ́ mọ́ lọ gbogbo ojú ọ̀nà lọ́wọ́. Òun náà ní ọmọ rí nà síyàn lọ́sàn-án, ní ọmọ rí nà sí lóru. Àwọn kan ọlọ́run fi kankan há o. Àwọn ilé èké àti tí bẹ́ẹ̀ pẹ́ bí ọba bẹ́ẹ̀ pẹ́ ni ọlọ́run ní sọ fún ànábì báyìí.
Sallallahu
Ìdí ń bẹ́ pé àwọn tó máa parọ́ Ọlọ́run tí ó máa rí nà sí yàn tí ó sì rí nǹkan kan.
أو قال أوحي إلي ولم يوحى إليه شيء.
Tàbá àwọn kan tó wá wà ọ̀tọ̀ ní tàbá gbogbo ní purọ́ mọ́ lọ. Yóò ní ọlọ́run ní kó wọ́n sọ fún ọ, ọlọ́run sì sọ kankan fún ọlọ́run ní ọlọ́run ṣe báyìí, ọlọ́run sì ní kankan fún. Èyí fabricate ọ̀nà ni. Àbáwọn kan kò mọ́.
أو قال
Àbáwọn kan kò mọ́ jọ́ pé
أوحي إلي.
ọlọ́run pè mí náà, ọlọ́run pè mí, ọlọ́run pè òun, ọ̀rọ̀ òun sẹ́ wàlá wúhà.
ولم يوحى إليه شيء.
Ọlọ́run sí lọ́wọ́ ọ̀rọ̀ ṣẹ́ yóò lọ́wọ́ ọ̀rọ̀ òun náà ṣẹ́ bó ti ránṣẹ́ ọlọ́run ṣẹ́, ọlọ́run sí lọ́wọ́ ọ̀rọ̀ ṣẹ́ yóò bá wọn bragado lọ gbà sáwà àti ẹ̀ ìta àkọ́kọ́ bí ra ní pé sáàtì ẹ̀ béèrè ní ìsìlọ́dọ̀ ọlọ́run sọ́dọ̀ ọ̀rọ̀ mi ní tí ìṣe ìpò tó máa sí.
Yẹjá bíra wa tá a ṣe dáwọ́ àgbéjà béèrè ìgbẹ́jọ́ pé lọ́wọ́ ọ̀rẹ́ mi ní tí ń ṣe yìí kí n tó máa ṣe àbọ́lọ́wọ́ ọ̀rẹ́ mi.
Ó yẹ ká béèrè o.
Ó yẹ ká béèrè lọ́wọ́ ara wa o.
Ìgbà pẹ̀rẹ̀ wo lórí kó tó máa ṣe nǹkan tí kò ń ṣe o?
Ó yẹ ká béèrè lọ́wọ́ ara pé gbogbo tá a bá ń ṣe pápá.
Àbí gbogbo èèyàn kàn ń ṣe náà, wọ́n náà ń ṣe náà ni. Kí à ẹ̀rí lágbájá ó ti lù jánà, èmi náà ṣe é. Kémi náà lè lù jánà. Kò béèrè lọ́wọ́ erí. Ṣé tó fẹ́ ṣe tó ẹ́ lù jánà o? Àbáyé tó wà o, ṣé ti ẹni? Ṣé tọ́lọ́rọ̀ ló ṣe?
Ṣe tó ṣe mo rẹ́nìkan ń ṣe lèmi náà ṣe ní òun ṣe ní àbọ́lọ́wọ́ wọn jọ rápẹrẹ.
Àwọn àyè lọ́nà sọ ní àyè. Ọ̀dẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹgbẹ́ wọn jọra wọn? Ẹlẹ́ẹ̀kẹta kún wá.
ومن قال سأنزل مثل ما أنزل الله.
Ẹ̀sìn lọ́nà tó yìí. Àwọn akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ní àwọn àfá. Tẹ́lẹ̀ gbogbo tọ́lọ̀ sọ̀kalẹ̀ yóò lọ́wọ́ sọ̀kalẹ̀. Yóò ṣiṣẹ́ ìyanu.
Allahu Akbar.
Ibi òun ó ṣiṣẹ́ ìyanu yóò wá jókòó ìdá.
Àwọn míì tún bẹ̀rẹ̀ kẹta, àwọn táwọn náà ní tọ́lọ̀ ń ṣe.
Ìtọ́lọ̀ ń ṣe òun náà ṣe kí ni òun ó ṣe.
Ibẹ̀ ni ó ti wá dọ̀pìn.
Tẹ gbogbo tí ń wí ibẹ̀ bá ti dé ibẹ̀ díà lẹ́ẹ̀tì ní gbogbo ẹ̀.
Kárin.
Gẹ́gẹ́ bí mo ti wí, kọ̀sáyè fún mi kí wọ́n dápọ̀ ẹ̀ ní ìní. Yọ́ máa pìrìtẹ́ndì ni. Yọ́ fẹ́ sọ́ra ìdòjí sí Ọlọ́run. Tọ́lọ́ sí mọ̀ kó wọ̀rọ̀ sí.
Ẹni tí ọmọ pìtẹ́ndì lọ́wọ́jú àwọn èèyàn yóò sọ ẹ̀lòdì sí Ọlọ́run, Ọlọ́run bá sì mọ̀ pé wọn ránṣẹ́ ń parọ́ ni.
Èyí tó wá burú jù lè tó pé tọ́lọ́ sọ̀kalẹ̀ yìí náà náà sọ̀kalẹ̀.
Fẹsọ̀ rẹ̀ dọ́lọ́.
Ọfẹ́ ṣe tọ́lọ́ ò ṣe, ó yìí tó fẹ́ sí jọlọ́run lọ.
Ẹni tó ẹgbọ́n wọn fẹ́ ṣe ń tọ́lọ́run ò ṣe, àbíkọ́ tó lọ́wọ́ fẹ́ ṣe ń tọ́lọ́run jọjọ Ọlọ́run wọn, àbúrò náà ṣe tọ́lọ́run ṣe.
Ọlọ́run lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, alábòsí ni ẹ iṣẹ́ ní òun ò sì rán iṣẹ́.
Ọ̀lẹ́ mẹ́yẹ̀ta alábòsí ni yín.
Ìwọ tó purọ́.
Ẹni tí ń parọ́ lọ́lọ́run.
Àbí ọ̀tọ́ ń sọ pé
Ìtọ́lọ́wọ́ ọ̀rán sí ọ tó ń fi ń jíṣẹ́.
ìtọ́lọ̀ ọ̀rọ̀ òun ṣe, ó sì gbọ́lọ̀ lọ́rọ̀ ní nǹkan báyìí, ọlọ́sìn mọ̀ fún ọ̀rọ̀ kẹ̀kẹ́.
Ìtọ́lọ́wọ́ tó ń sọ pọ́lọ́ lọ́rọ̀ kan lọ́rọ̀ òsì rán ọ.
Àbí ọ̀tọ́ ń sọ pé ìtọ́lọ̀ sọ̀kalẹ̀
Wọ́n náà ṣèrò ẹ̀.
Ní sọ̀rọ̀ rẹ̀ kalẹ̀.
ó ṣe rẹ̀, ìtọ́lọ̀ ṣe wọ́n náà fẹ́ ṣe rẹ̀.
Àbí ntọ́lọ́wọ́ tí ẹ̀ ṣe gẹ́gẹ́ tí ẹ̀ tún ṣe.
Oye ọlọ́ọ̀lẹ́ mẹ́tẹ̀ẹ̀ta alábòsí ni.
Ọlọ́run lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta alábòsí ni yóò.
Ìyà tó ń sì fi ìjà alábòsí wọn fi jẹ yìí.
Ìyàtọ̀ fi jẹ alábòsí, ó fi jẹ gbogbo àwọn tó máa ń jí ọ̀nà bẹ́ẹ̀.
Kí ni ìyà alábòsí?
Na'am.
Lọ́wọ́ àfilé.
ولو ترى إذ الظالمون في غمرات الموت.
Ọlọ́run jíjọ́ bọ̀. Tẹ́ bá fẹ́ kú tẹ́lẹ̀ wà ní aláyẹ̀sí.
إذ الظالمون في غمرات الموت.
Ọlọ́run ní bẹ́ẹ̀ máa ṣèkà nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí bọ́ bá fẹ́ kú ẹwà mọ̀.
والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم.
Àlìyọ́ máa kọ́.
اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون على الله غير الحق وكنتم عن آياته تستكبرون.
Ọlọ́run ní gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní kúrò wọ́n fi tá sí ní wọn.
Náà máa.
Jẹ́ kọ̀ọ̀kan yìí ní kókò ní lẹ́yìn.
Al-yawma tujza.
Ọgbà àwọn àfáà tó yẹ pé ìtọ́lọ̀wọ̀ ra ní ṣe, ìtọ́lọ̀wọ̀ wí ní wí, iṣẹ́ tọ́lọ̀wọ̀ fẹ́ ní jẹ́ àti bọ̀tá rẹ̀ lójú rẹ̀.
Gbogbo àbá àtẹ́gbẹ́ ntọ́lọ́wọ̀ ọ̀ràn ní wí, ntọ́lọ́wọ̀ ọ̀bẹ ní jẹ́, inú parọ́ mọ́ lọ́run.
Ọlọ́run ló mọ iye àwọn tó ti lò ní iná tí wọ́n ní gbẹ̀yìn. Ẹ̀sìn wà àwọn tí wọ́n tún lò ní ìlànà táwọn tó ní gbẹ̀yìn lọ. Láti ìjọba bá ti fẹ́ kú báyìí ló ti bẹ̀rẹ̀ sí. Ọlọ́run níyà tó wọ́n fi jà wọ́n eléyìí àzábùlù hóní ni. Òwọ́n sọ ọmọ yẹ̀yẹ́. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀ wí ní káàkó òkú wọn máa nù pẹ́ bàdí rẹ̀.
La ilaha illallah.
Wọ́n ní sàkàràtì mú ti pọ̀. Kọ́ wá rí àgbé Hajj. Ọlọ́mọ mi náà wò.
آمين.
Àwọn tí wọ́n kọ̀kọ́ rẹ̀ sí rẹ̀ làwọn tó bá wẹ̀.
Ibi tọ́lọ́wọ́ fẹ́
Tí wọ́n wà fi lè mọ irú èèyàn tí ṣe kí ni ó ti ń ṣe. Tó bá tún àṣì rẹ̀ ní kọ̀rọ̀ tẹ́lẹ̀ tó wá tún gbangba.
Gbogbo ẹ tí máa parọ́ Ọlọ́run, Ọlọ́run ó tó àṣírí rẹ̀ nígbà ayé ní kọ̀rọ̀ àti ní gbangba.
بما كنتم تقولون على الله غير الحق.
Kò sì sí tọ́fà tọ́ta yọ pé tọ́lọ̀ ọ̀sọ́ ní sọ. Ń sọ nǹkan tí ò tó tuntun.
Ee.
Ilé ìṣe lọ.
La ilaha.
وكنتم عن آياته تستكبرون.
Ọlọ́run ní gbogbo nǹkan láti fi hàn irú wọn kò á sí tẹ́bi hàn láyé láti Ọlọ́run ọ̀bà mìíràn Lẹ́kí ọjà ìjọba kọ́kọ́ padà nù tí ń ṣe o. Kọ́kọ́ sàn rẹ̀ kò sí ní padà. Kò ní padà.
Ọlọ́run máa fi
Torí gírímọ̀ káì ti ń bẹ ní ẹ̀mí rẹ̀. Sọ bẹ́ẹ̀.
Ọlọ́run máa fi àwọn nǹkan kan hàn nínú tó ń ṣe kó lè padà. Àmọ́ kí máa kẹ́ ìdínú kọ́ ní ti bẹ nínú ẹ̀mí ẹ̀ kò ní jọ́ padà.
Allahu akbar.
Àáyà tó sọ̀rọ̀ àwọn tọ́lọ̀wọ̀ ọ̀bẹ ẹsẹ̀ tán lọ́lọ́ bẹ àwọn sẹ́nu tó fi àgbẹ̀ gbogbo olúgbà náà láàmú àwa wọn káàkiri. Ní tó mú wà nínú ìgbà nẹ́bí kò sígbà kan tí ò ní wa.
Àyà yìí fi ń rinlẹ̀ fún wa bó ṣe ṣẹlẹ̀ nígbà nẹ́bí bẹ́ẹ̀ la máa rí ní gbogbo ìgbà. Àwọn tó máa parọ́ mọ́ Ọlọ́run tó máa sọ tọ́lọ́wọ̀n.
Ọ̀rọ̀ àwọn àfáà ti kúrò lọ́rọ̀ 419 níṣòro. Ó ti kúrò ní 419, ó ti di 420.
La ilaha illallah.
Wọ́n ti ń sá 440 nísìn.
440.
Àmọ́ gbogbo wọn bá ti wọ́n sáré tó lábẹ́ mẹ́ta tó lọ kó wọn sí náà.
Allahu akbar.
Lábẹ́ kàtíkórì mẹ́ta.
Ìwé mẹ́tẹ̀ẹ̀ta táwa wọn sí náà nù ni gbogbo àwọn àfáàgbà. Àwọn tó ń parọ́ mọ́ Ọlọ́run, àwọn tó ń sọ tọ́lọ́wọ̀n sọ, àwọn tó láwọn ṣe tọ́lọ́wọ̀n ṣe.
Tó ní tó lọ sọ kalẹ̀, òun náà sọ̀rọ̀ kalẹ̀.
Yóò ní tọ́lọ́wọ́ sọ kalẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ kalẹ̀.
La ilaha.
Ọlọ́run lóhun lájọ afọ́jú, òun náà lówó lájọ afọ́jú. Òun ní máa ti lóhun lájọ afọ́jú. Ọlọ́run nílẹ̀ akáyì tó fi fọ́ lójú. Kí lọ máa kí màá ti mẹ́ lójú rẹ̀ tọ́fọ̀ tí wọ́n lọ fẹ́ là. Ọlọ́run lọ sọ́dá afọ́jú. Wọ́n lọ fẹ́ là. Gbogbo àwọn tẹ́ bá ti ń sọ yìí ni wòlíì kéde.
Gbogbo ẹgbẹ́ bá ti ń rí tí ń sọ yìí ní bóun lè lajú afọ́jú àbí lajú afọ́jú lọ́dọ̀ àwọn èrò ojú síkírínì.
Ọlá wọ́n gbọ́ pàwọn kan ṣe yìí lára ni ò bá wọn kan tọ́lọ̀ sí fáwọn kan tó fi pọ́n wọn lé. Ṣé báwọn eléyìí ọlọ́sìn rẹ̀ wọ́n sẹ́yìn? Kọ́lá Nàìjíríà bá dé ní báwọn kan bẹ nínú àwọn pásítọ̀ yẹn alówó jíkù ni.
Bẹ́ẹ̀ni.
Yọ ìdíra rẹ̀ máa ń kó sí.
Àwọn táwà láyé yìí, táwà láyé gẹ̀rẹ́ sáà tí rójútó ara wa ní tó lè jíkù. Tó ọmọ wúlò fáwọn tá a sí kí ló táàkù.
Dúró dà kúrà.
Kí lọ ń wá kí ní òkú?
Kí lọ wá kí ni òkú tọ́lọ́ bá ti pè sọ́rọ̀ tó ti yọ́kọ̀ onú yà tí wọ́n tún fẹ́ dá padà?
Ọlọ́run lè mú yẹn sinmi. Inú gbogbo wàhálà ta kó sí, ó tún lọ fẹ́ jí.
Wọ́n tún ní wọ́n fẹ́ jí ọfẹ́ dá.
Tẹ́lẹ̀ ẹ̀ máa tiẹ̀ jíkù lásìkò táwa yìí ni. Tẹ́lẹ̀ gbà pé kéèyàn kú ní sọlọ́pọ̀ láti rí ni.
Sọ ma pé kéèyàn kú ní sí bíbọ̀ àṣírí nínú bàtà wà yìí.
Sẹ̀rẹ̀.
Èyí tẹ́lẹ̀ ló wà fi kó chọ́ọ̀chì rẹ̀ jọ nù. Àwọn àfáà náà ti bá lọ bẹ̀ nísìn.
Afa jíkújíkú.
Àwọn àbá jókòjókòó náà ti ń dìde táwọn náà láwọn náà.
Torí pé àwọn Kírísítẹ́nì àkọ́ṣe Ọlọ́run, àkọ́ṣe ànábì mọ́.
Torí
Àwọn Kírísítẹ́nì ló kù tí àwọn mùsùlùmí láwọn onídáwà mùsùlùmí ṣe kí ni o tí wọ́n ń kọ́ sí. Ẹ má jọ ọjọ́ yín lójú gbogbo ẹ̀rẹ́ ẹ̀ padà yí táwọn àfẹ́lọ́ da mọ́sálásí rẹ̀ tó láwọn fẹ́ mọ́ lajú afọ́jú.
Bá rọ̀ dìde.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àbúdáwà.
Tí ó lóòtú lóun fẹ́ gbé arọ dìde. Ọlọ́run tó dá àjòkó kò kọ̀mọ́ tó wà mẹ́ tó fi dá àjòkó ni. Tí wà ní ọ̀fẹ́ pè dìde. Gbogbo tọ́lọ́run ṣe tó fẹ́ sí.
Ìtúsọ Ọlọ́run wo.
Ọlọ́wọ́ tún ṣe Ọlọ́run ọba ò sí. Ẹ̀ńtọ́ lọ ń pè lára tí wọ́n ní wọ́n fẹ́ gbé dìde kí lọ́ mọ̀ tọ́lọ́ fi da gúnlẹ̀.
Èdè ń lọ kọ́ńtì wa ti kọjá táwọn òye o. Tó ní ìdí kí a sì bí a sì já ara wa.
Ètò ń lọ nínú ìlú tá a wà yìí, ó ti lágbá kọjá tiwa, ó nídìí ká já ara ká tọ́ ara wa ṣe.
Allah.
Kí láàbù ajára ọ̀rọ̀ kejì nù.
Kí láàbí ṣàtúnṣe ara wa.
Gbogbo àwọn àyígbà tó kúta tó bá dàrú mọ́ lọ́wọ́. Kí ló wà fún wọn? Ó di ká máa wọn ara wa wò. Ká máa screen ara wa.
Wọ́n ti di ká ní tá a máa fi ń wà báyìí, ká máa kí ni ara wa, á lè mẹ́ntọ́lọ̀ rán àtẹ̀ntọ́lọ̀ wọ̀n rántí rẹ̀.
Kí láàbù wọlé pé ta ló jà níbi Ọlọ́run gbogbo wọn tí ròyìn quality ti bẹ lára àwọn òjíṣẹ́ Ọlọ́run ti bẹ lára rẹ̀. Ẹni tí sì fàátù rùsúlì bá wà ní ara rẹ̀. Alayhi salatu alayhi salatu wassalamu. Ẹni tá a lè pè láàfà, ẹni tá a lè pè ló dáwà tó yẹ ká tẹ̀lé nù.
Ẹni tí kwálítì àwọn ànábì Ọlọ́run bá ń bẹ lára rẹ̀, òun náà lálẹ́ pè lórí dáwà tó yẹ ká tẹ̀lé.
Nǹkan mẹ́rin ni tí mi lára àtẹ́bí ọlọ́gbẹ́ bá àfáfá àti gbogbo ìrìnàjò ti ké àwọn ẹlẹ́mọ̀ gbọ́ yín, mo ti gbọ́ yín àti gbọ́ yín láti sànàwú lákè náà láti primary àmẹ́ ẹ̀kọ́ ní kẹfẹ́ lò á sì tún wá fi kankan yọjẹ márùn ẹ̀rọ ẹni tó bá ti ní márùn gbà fáàfáà gidi ni ẹni tó yẹn tẹ̀lé.
Àfáà tá bá ti ní kwálítì máa rí lára rẹ̀, kọ bàbá àfáà gidi rẹ̀ dé yẹn tẹ̀lé ni.
Kí ní àkọ́kọ́ bẹ́ẹ̀?
Allah.
Àsídìkù.
Allah.
Àsídìkù. Òdodo. Bá àfá àti òkú tó tọ́ ọba ti táyẹ̀ tó ọba ti máa pé kò lódodo.
Ọ̀rọ̀ wọn pàtàkì náà.
Bá ń gbé áyà òdodo jáde. Gbé jáde.
وبالحق أنزلناه.
Wà lọ́sọ́dà kú ni.
من المؤمنين.
Èyí kọ́. Àlọ́sọ́dà kú. Àlùbáyé ti lọ.
الذين آمنوا كونوا مع الصادقين.
Gbé áyà náà jáde. Ẹwà wọn tẹ́lá ń kéwò ìdí ìsọ̀rọ̀. Ajálásì tí ọ̀há Kùránì sọ́sọ̀ dúdú nù. Lóòótọ́ ni iṣẹ́ rẹ̀ ni. Iṣẹ́ rẹ̀ ni ẹ̀yin lẹ́yìn ọ̀ká sí mọ́sọ́jì sí ẹmú ẹ̀rì. Ọlọ́run sì mọ̀ pé pààrọ̀ ní ti ajálásì tó dúró fún náà ní kọ́ Kùránì. Torí tí pàpẹ mọ́ra rẹ̀ náà ló máa Kùránì nù. Èmi náà máa yìí Ìfẹ́ ló náà ní kébìnà mímú ní nàìjíríà ń sọ́dà kú máa àhàdúlá àlẹ́. Àmínú máa ń kọ̀dọ̀ náàbùhù, àbí náàbàwù, àmínú máa yà ń tẹ́sẹ̀. Àmọ́ bá dà ní tẹ̀lé ìlà, ìfẹ́ ló yìí ni. Ẹ̀rọ pé ìṣẹ̀dá ò lọ fún yín. Gbé jáde. Ọlọ́run ni bá sòdodo pẹ̀lú òun ni ó ní làkánà náírà láwọ̀ ayà tí mo fẹ́ lónìí. Ẹ̀rí ẹwà ọmọ kéwú tí wọ́n láwọn kéwú. Èyí tí wọ́n sọ ní o. Ẹgbẹ́ ìwọ́de.
طاعة وقول معروف، فإذا عزم الأمر فلو صدقوا الله لكان خيرا لهم.
Ẹ̀rọ àgbà ti lẹ́nu ọmọ ajá náà sí.
طاعة وقول معروف.
Ọlọ́run kọ́ máa sàmọ̀nà yí dáadáa, kọ́ sàmọ̀nà mi náà. Ṣé wọ́n tá Kùránì báyìí?
طاعة وقول معروف، فإذا عزم الأمر فلو صدقوا الله لكان خيرا لهم.
Wọ́n má jà náà sì mọ́ tábí parí àwọ̀ yìí. Ẹ̀gbádùn náà sí rẹ̀. Ẹnìkan ló bọ́ ẹnìkan.
طاعة وقول معروف، فإذا عزم الأمر فلو صدقوا الله لكان خيرا لهم. Suratu Muhammad. Nítorí ìparí ẹ̀ náà nù. Ìparí àyà náà nù.
Ẹ lọ yí padà.
Lakana khairan.
Ẹ lọ yí padà. Ojú kámẹ́rà mọ́ wà yìí. Ẹ̀yin tẹ́ kọ́kọ́ mọ́rọ̀ ìgẹ́ra súlẹ̀ láyé, ẹ̀yin tẹ́ kẹ́wì yìí. Ẹ wà lùbáyìí ti yí lẹ́nu rẹ̀. Tí máa ń tọ̀ ojoojúmọ́ ni, tọ́lá àsámà rẹ̀ ni, tọ́ bá máa níṣẹ́ ni, àgbáyé ló ti gbàgbà fún. Bó jẹ́ kó wà sí ìròyìn tí ẹ̀gá ọwọ́ sí kí ni ọgbọ́rọ̀ dúró. Ìmọ̀ rẹ̀ gbọ́rọ̀ sí kí ni ọgbọ́rọ̀ fẹ̀. Gbogbo kan ló sì gbọ́dọ̀ yé. Nínú wọn bá ní kí o sòdodo lójú ọ̀nà yìí náà ní òdodo lọ́wọ́.
Inú tẹ́gbẹ́ tí ẹ bá ń ṣe, kéèyàn jẹ́ kí màá wọ́n pọ̀ lórí ẹ̀, kó sì mọ̀ dáadáa. Inú tó bá ní kéèyàn sọ̀rọ̀ lójú ọ̀nà dáwà, inú òdodo lélẹ́yìn náà wà.
Òdodo yìí lọ́lọ́run ní bí ẹ̀ bá sọ ọ́, kò sẹ́ni tí ó lódodo tó dodo ò ní pè.
Òdodo báyìí lọ́lọ́wọ́ bá tí ẹ bá sọ, kò sẹ́ni tí ó lódodo tó lódodo ò ní pé.
Àwọn èèyàn tá à ń purọ́ fún àwọn ní ifá kà yí balẹ̀ ni àti mọ lódodo kìí ṣe tó dènà.
Àti mọ lódodo nínú àwọn tó ń ṣe dáwà kìí ṣe tó jìnnà.
Nínú àwọn abẹ́ṣe dáwà kọ́.
Nínú gbogbo àwọn èèyàn.
Nínú gbogbo èèyàn àti mọ lódodo kò jìnnà.
Àti mọ lódodo nínú gbogbo èèyàn kìí ṣe tó le.
Àmọ́ àwa ká mọ́.
Àmọ́ tí wọ́n ń sọ tí wọ́n ń parọ́ fún àìmọ́ àìwọ akákámá àìwọ lódodo kì í.
Bí a bá fẹ́ràn òdodo, wà láì tó bá ti rẹ́ni tí ń purọ́, Ọlọ́run ti fàmì kan sí láti òmìnira tó wà pé wà láì gbogbo tí ń wíwò òpùrọ́ ni.
Ẹ̀pá náà bá fẹ́ràn òdodo tó bá rẹ́ni tí ń purọ́, Ọlọ́run ti fàmì sí ilá tí wọ́n náà fi mọ̀ pé ní tí ń sọ̀rọ̀ yìí o, òdodo ní sọ.
Èèyàn fẹ́ ṣe kankan ní tàn yìí, ẹ padà ní pé tàn yìí. Ọlọ́run kó àṣírí rẹ̀. Tẹ́ẹ̀sì padà rí pé tí ń pèpè mọ́ra kó ń fẹ́ ṣe yẹn, ìkíní o, irọ́ ni.
Ẹni tí bá ń tẹ̀ yín tí ẹ bá jẹ́ni tó náà fẹ́ràn òdodo, ó ti mọ̀ pé tí ń parọ́ ẹ̀rọ ọ̀rọ̀ tí ń sọ yẹn irọ́ ni.
Torí pé kílẹ̀ mọ̀ ni pé ìtí ọmọ wí ọmọ yàtọ̀ sí tí ọmọ ṣe. Ìtí ọmọ wí yóò yàtọ̀ sí nǹkan tí yóò máa ṣe. Ọ̀rọ̀ rẹ̀ ò ní báwà rẹ̀ mu, ìwà rẹ̀ ò ní bọ́rọ̀ rẹ̀ mu.
Ìtẹ́ lọ fi dá mọ̀ ní pé tí ó máa wí ó máa yàtọ̀ sí tí ó máa ṣe, ọ̀rọ̀ rò ní báwa rẹ̀ mu, bẹ́ẹ̀ náà ìwà rẹ̀ náà ní bọ́rọ̀ rẹ̀ mu.
Lọ́nà bí sọ wípé lima taquluna yá ayọ́ lima taquluna ma la taf'alun.
Ó ní kẹ̀kúrà mọ́kítà ń dà láàyè àǹdàkúrú máa dá tàwárò.
يا أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Kẹ̀kúrà mọ́kítà
عند الله أن تقولوا ما لا تفعلون.
ẹ̀sìn bẹ́ẹ̀ ni.
عند الله أن تقولوا ما لا تفعلون.
Ẹ má sọ tẹ́ ẹ̀ bá lè ṣe.
Àyíká ẹ má sọ tí ọba lè ṣe tọ́lọ́ ọba wínú.
Lima.
Kọ́nà bí ẹ bá sí wá sí tí wọn náà bá lè ṣe sọ ọmọ wọn. Tọ́ bá sì ipò lè ṣe jẹ́wọ́ ara rẹ náà. Ipò ọlọ́ èmi ló lè ṣe yóò. Kọ́lọ́ mọ̀ pé kìí sí òkú ẹ̀yà.
Àbí ẹ bá ṣe wá sí ìtọ́ ọba lè ṣe kọ́ sọ́mọ wọn tó bá sì rí pé ò lè ṣe náà ẹ kọ́ jẹ́wọ́ láàrin àwọn èèyàn kọ́ láwọn ìmọ̀ pé òye ṣe èso òkú wọn.
Ọ̀rọ̀ wa ti lọ lọ́tọ̀ nísìn. Iṣẹ́ wa ti lọ lọ́tọ̀.
Ọ̀rọ̀ àwọn èèyàn lápapọ̀ ti lọ lọ́tọ̀, bẹ́ẹ̀ náà ní iṣẹ́ wa náà lọ lọ́tọ̀ àtàwọn wà sí dáadáa rí.
Ibi tí ọba ti sóòlù Ọlọ́run síbẹ̀.
Ọlọ́run jẹ́ ká mọ̀ pé tí ọba ti sí òdodo òun ò sí bẹ́ẹ̀.
Ó sì sọ wípé wà kó ló máa sọ ní kí pẹ̀lú olódodo jẹ́ máa wà.
Ó tẹ́ bá sì wà pẹ̀lú yẹn láyé ẹ̀tọ́ wájú òdodo ní ẹkún.
Ìròyìn kejì làmánà. Ẹjọ́ bá ti lámánà. Ọba ti wò tó ẹgbẹ́ àfá tí ọ̀ lámánà ni. Sóyé bọ́lọ́lọ́lọ́ yàn ó sọ lọ́wọ́ yàn sẹ́.
Aláàbá tó ọba ti rí àtẹ̀yẹ̀ kẹ́ tí ọba ti lámàá náà wọ́n bá lọ́wọ́ ọ̀rán òun ṣẹ́ ọ̀sọ̀pọ̀ lọ́wọ́ ọ̀rán ṣẹ́.
Tọ́yẹ́ kí kò sí tó gbé sọ́dọ̀ rẹ̀ lọ́jà bá rẹ̀ ni.
Lẹ́yìn tó ẹgbẹ́ kò sí tó gbé sọ́dọ̀ rẹ̀ yọ jàǹbá rẹ̀.
Ẹ̀tọ́ tó jàmbá ni. Jàmbá náà mọ́ra rẹ̀ jàmbá.
Ẹni tí bá ń ṣe jàǹbá máa rẹ̀ ní jàǹbá.
Wàláì sọ́mi láìlà sí láìlà ìlà wà kèfèrí tí bẹ lára rẹ̀ ní òní lóbìnrin rẹ̀ pé jàmbá lò.
Àmọ́ kèfèrí tí ń bẹ lára rẹ̀ ojú obìnrin rẹ̀ pé jàǹbá lòun.
Jàmbá máa rẹ̀ ní jàmbá. Jàmbá rẹ̀ lómi tí máa ṣe wá sí àwọn náà. Ṣúẹ́. Àwọn Sátánì tí wọ́n sí wá sí.
Àwọn ṣe ìtàṣẹ àti.
Èyí tó wá burú jù nínú ẹ̀ náà ni pé ẹ̀rí ọkọ̀ sí tó ní dààmú wọn. Ọmọ pé tó ń wí jàmbá lówó, ó sì mà pé wò lódodo. Èyí tó wá burú jù kẹ́yìn ọkọ̀ dààmú ẹ̀wà láì kò ní dààmú ẹ̀. Ó sì lọ lọ́wọ́ ọ̀rọ̀ ṣe ibo ló ti rán ọ.
يا أيها الذين آمنوا لا تخونوا الله والرسول وتخونوا أماناتكم وأنتم تعلمون.
Ayà ní sọ yìí, kí mọ̀ wá ń jàmbá yẹn, wọ́n jàmbá eré ara rẹ̀. Ìgbò lọ bí èrèrè. Wà láì kò ti kó rè tó ọlọ́wọ́ tó àṣírí rẹ̀.
لا تخونوا الله والرسول.
Bẹ́ẹ̀ bá ń jàmbá ọlọ́wọ́, iná ní kọ́ máa jàmbá àwọn èèyàn. Kọ́ máa jàmbá ànábì, ẹni kọ́ máa jàmbá sẹ́tọ́lọ̀ fi rán. Tọ́wọ́ pàkùn mọ́ra rẹ̀, tọ́wọ́ pàkùn kò sí lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ní ara ìwọ náà gẹ́gẹ́ tó ń jàmbá àmọ́ náà nù.
وأنتم لا تعلمون.
Àbẹ́ ẹ̀sẹ̀ kí ni o?
Bẹ́ẹ̀.
Ẹ mọ̀.
Allahu akbar.
Àlẹ́ tí bá ti ń jàbá Ọlọ́run tí ń jàbá àwọn èèyàn, ó ń jàbá Ọlọ́run, ẹ ti ń jàbá nẹ́bí, ìtànẹ́bí òkè tí ọ̀sán ọmọ pàpè mọ́ ẹ̀.
Ọ̀rọ̀ kejì ló táà fi mọ olódodo nínú àwọn àfóúnjá wa. Orin súnmọ́ ni, ó jìnnà sí ni, tí wà kan bá ti hàn sí ọ̀nà mẹ́rin yìí, àmẹ́rẹ̀rin yìí kò ní bí bá ṣe wà sí máa wó ni o. Wàláhì máa wó ni. Kọ́lá bí bá rìn lé, tí bá rìn nínú atẹ́gùn, kọ́ mọ́ fẹsẹ̀ lélẹ̀ mọ́kọ́ máa rìn lérí omi. Sóyé, ìwọ ní kọ́ bí ákà yìí rẹ padà ọmọ tó ṣe.
Nínú àwọn ìwà mẹ́rin tó ti ka méjì fún wa ń bẹ̀ yìí, bọ́ ọba lẹ́ni tí bá ń pè mí sójú ọ̀nà Ọlọ́run tó wà níwájú rẹ̀, kọ́ gbogbo tó lè kọ́ máa sọ kọ́ máa gbọ́ ní kọ́ ọmọ tó sọ ọ̀rọ̀ tẹ̀lé.
Torí táwọn èèyàn fi pé láfíńdà bá máa ní ṣe é ṣe é ṣe ni. Gbogbo àwọn sàkámàdé ti pọ̀ ń ta. Ó tó àsìkò ká máa tó àṣírí yín.
Tó àsìkò ẹ lọ jòkó lé.
Scam. Scam.
Scam táwọn èèyàn ń bá káàkiri yóò ṣe kí ni o kò tó gẹ. Ẹ má scam àwọn èèyàn mọ́.
Ẹ̀yà àbá ẹ fi scam lẹ̀, ẹ má scam àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run.
Àfá preacher lẹ́gbẹ̀rẹ̀ ayé gospel lẹ́ preach, èwo lẹ́gbẹ̀rẹ̀ wá ní scammer.
Ẹ̀ ń pèpè ẹlẹ́yìn pèpè sójú ọ̀nà Ọlọ́run ni èwo tó ní ká máa scam àwọn èèyàn látara pé ẹ̀ ń pèpè kí lẹ bá dé bẹ́ẹ̀.
Eríṣiríṣi là ń gbọ́, eríṣiríṣi là ń gbọ́. Bí bá bẹ̀rẹ̀ sí sọ nísìn, tí bẹ̀rẹ̀ sí sọ ọ́tọ̀ ó ti wá mọ̀ pò ní bá wí ìsìnfẹ́sì yìí o jẹ́ ókù rẹ̀ bí mo ti ókù rẹ̀ yìí.
Wọ́n mú tiẹ̀.
Kálukú ọmọ mú tiẹ̀. Wọ́n tó bá tó wá rí pé tiẹ̀ mẹ́mẹ́ ìmẹ́mẹ́ náà nù.
Gbogbo kálukú náà láti máa wá gbogbo ẹ tí máa ń ṣe bẹ́ẹ̀ tí máa rẹ̀ bí wọ́n ti sọ ìkọ́bá ẹgbẹ́ tí ẹ bẹ́ẹ̀ wọn náà mú un.
Ó ní lójúṣe ọlọ́ọ̀kan láyé kọmọ sí jàmbá.
Tó bẹ́ẹ̀ ní òjíṣẹ́ Ọlọ́run kẹ́.
Wọ́n pé nǹkan tẹ́ fún lámọ̀ náà kó ìṣe kí ni o kò sí jàmbá ẹ̀.
Òjíṣẹ́ Ọlọ́run ò ní jà bá àmá náà.
Kò ní jàmbá àwọn náà. Àwọn tó bá rìn wọ́n mọ̀ pé kìí ṣe èèyàn kí ni o, èèyàn jàmbá.
Àbá bá ń rìn wọ́n mọ̀ pé gbogbo jíjà ànábì Ọlọ́run òjíṣẹ́ Ọlọ́run kìí ṣe yẹn jàmbá.
Ó dá wà náà gbọ́dọ̀ jẹ́ èèyàn jàmbá.
Ẹni tí máa ń ṣe dáwà náà gbọ́dọ̀ jẹ́ yẹn jàmbá.
Ẹlẹ́ẹ̀kejì nù. Ẹlẹ́ẹ̀kẹta ó ní ẹlẹ́ẹ̀kẹta ó ní àlùfàtọ́ọ̀nà.
Ẹlẹ́kẹta ni.
Eré òjíṣẹ́ Ọlọ́run ó pé púpọ̀.
Alayhi salatu wassalam.
Ó lè ránjíṣẹ́ Ọlọ́run ọ̀dẹ̀.
Ṣáájú ọ̀nà àmójúsí Ọlọ́run.
Àmọ́ fàtọ́ọ̀nà lọ́lọ́ fún ọ, kò sí wọ́n ní fàtánà. Díẹ̀ náà yàtọ̀ sí mẹ́mẹ́. Kéèyàn ọgbọ́n ó yàtọ̀ sí kéèyàn smart. Ẹ̀ẹ̀gán ní èèyàn lè gbẹ́ kọ́mọ̀ smart nígbà tí jàmbó sí lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyàtọ̀ mẹ́mẹ́ tó bá di pé táà ti wọ́ tó kò ní fàtọ́ọ̀nà tó di fàtánà, ó yẹ kó kúrá sí. Èèyàn lè gbọ́n àmọ́ kò ní smart. Èyí ò sì gbé owó rẹ̀ lọ́lọ́. Tí ẹ bá ti wá ní fi smartness tó bá ti fi bọ́ lọ́gbọ́n, ó ti ìjàmbá yẹn.
Ọ̀dà kéèyàn ọgbọ́n.
Torí ọwọ́ akọni yóò smart. Torí smartness ti máa bí jàmbá mẹ́mẹ́, àìsóòdòdó mẹ́mẹ́ kí o smart. Ọ̀dà náà o, ẹ̀bùn kan ní láàrin àwọn olóṣèlú.
Smartness ẹ̀bùn kan lára àwọn olóṣèlú, àmọ́ tó bá pọ̀jù fún àbá tó pọ̀ ọgbọ́n rẹ̀ mọ́lẹ̀, ó di jàmbá.
Rárá, torí pé kò ní rìn straight forward.
Torí pé kò ní jọ́ máa rìn straight forward nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Bí wọ́n bá ń tẹ̀lé tọ́ ló nígbàgbọ́ sí nǹkan mìíràn wọ́n sì máa ṣe lọ. Tí wọ́n rò pé bí ẹjọ́ lọ, ẹjọ́ lọ bẹ̀rù.
Wọ́n bá ń tẹ̀lé tó rò pé ẹjọ́ ń lọ ní ó ti padà rẹ lẹ́yìn rẹ látẹ̀sí.
Ibi tó ní wọ́n dúró sí wọ́n wà mẹ́ títí dọ̀la.
Torí pọ̀ wọn gbọ́n kò sí.
Sóyé tọ́wọ́n bá sì lọ tí wọ́n bá bọ̀ lógún ọdún ni wọ́n fi wọ́n sí náà ní wọ́n sì kí ni wọ́n bà wọ́n. Àwọn ilé ní ibú òrí bẹ́ẹ̀ o, àwọn tó smart tí wọ́n jẹ́ fàtàní. Àwọn àlẹ́bí Ọlọ́run ibi tó bá fi wọ́n sí lógún ọdún ọgbà wọn.
Ànábì Ọlọ́run bí tó bá fi wọ́n sí lógún ọdún ọba wọn bó ṣe káwọn dáwọ́ orí nù ni.
Àmọ́ àwọn ní smartness yìí, àwọn bàbá ńlá smart nígbà tó bá dìgbà ìlọ́mọ̀ pé a kò tí ẹ̀tẹ̀ yọ ibi tí ó fi wọ́n sí ohun bó ṣe kí ni ó ti kó bẹ́ẹ̀.
Àwọn smartness bí tí wọ́n bá fi wọ́n tó fi wọ́n sí òun ti kú ọmọ ẹ̀. Bí tó fi sí òun ti kú ọmọ ẹ̀ tí wọ́n sì ní mà.
Fàtọ́nà làwọn anẹ́bí ọlọ́mọ wọn ọmọ fàtánà.
Ànábì Ọlọ́run ọgbọ́n ni wọ́n gbọ́n, àmọ́ wọ́n ṣe ẹni tó wá smart kọjá bó ṣe yẹ.
Àwọn oní smartness wọn kò sí dápẹ́ smart tayọ mọ́kírù. Elétekéte.
Ànábì Ọlọ́run gbọ́ ni wọ́n èdè kété.
Oléte mọ́kírù bẹ kéèdù bẹ. Méjèèjì làwọn lárúbáwá wọ́n gbó kankan jẹ. Tọ́lọ́ pé iná òun yẹ kì í dúnà kẹ́yìndà. Àwọn oní smartness ó ní wá àkídù kẹ́yìndà. Fàmáhìlì káfìrínà àwọn ìlú kẹ́yìndà. Wíwẹ̀.
Àwọn elétekéte.
إنهم يكيدون كيدا.
Kí ni ń bá bọ̀?
وأكيد كيدا.
Kí ni ń bá bọ̀?
فمهل الكافرين أمهلهم رويدا.
Ọlọ́run láwọn kan bẹ iná home yẹ kí dúnà kẹ́yìndà ìwà kèfèrí ni. Tọ́ bá ti rí ìyàtọ̀ pé inú agbárí rẹ̀ ètè lọ́pọ̀ ń bẹ tí ń pera rẹ̀ láàfáà. Tó wọn fi hàn ipò smart ju gbogbo yín lọ. Tí máa ń yọ fòfó lẹ́nu báyìí, tí máa ń pera láàfáà yìí mo ṣe ni.
Gbogbo àbá tí wọ́n ní fi hàn ọ́ pé ó smart ju àwọn ẹgbẹ́ rẹ̀ lọ. Irú ẹni bẹ́ẹ̀ kọ́ àkọ́ máa yọ mẹ́rẹ̀ kọ́ máa yọ kiri lẹ́nu. Irú ẹni bẹ́ẹ̀ kọ́ gbà pé.
Àwọn náà sọ pé tọ́mọ̀ sí wọ́n yá ń kúrú náà, wọ́n yá ń kúrú láà wàláwù ẹ̀rọ máa. Kí bọ́lọ̀ ń dètè. Táwọn kọ́lé ìgbà tí ọ̀dá kí ọmọ dètè, kí ọmọ ṣe conspiracy. Àmọ́ tọ́lọ̀ ń wí ni pé àpẹ́ àti òkó smart tó, òun ọlọ́wọ́ smart jù lọ. Torí pé ibi tó ọ̀gbọ́dé, òun ọlọ́wọ́ náà gbọ́dé bẹ́ẹ̀. Bí wọ́n ti wá rí tó rí kí ni, òun ọlọ́wọ́ wá rí ní tẹ̀lé ọ. Tẹ́lú wà láì nígbẹ̀yìn náà èbúté òfò lọ́pàá lọ já sí.
Gbogbo ẹni tó bá lóhun létè níwájú Ọlọ́run, Ọlọ́run wá fi hàn án bóun gbádùn lọ, gbogbo tí bá ń ṣe pàbó ní ọ̀padà já sí.
Àwọn òjíṣẹ́ Ọlọ́run wọ́n smart, wọ́n máa gbá ni.
Àwọn òjíṣẹ́ Ọlọ́run expert wọ́n máa ń gbẹ́ ni.
قد مكر الذين من قبلهم.
Àwọn tó jù yín lọ náà ti ṣe yí lánàá.
فأتى الله بنيانهم من القواعد.
Ọlọ́run ní gbogbo lé lápadà wó.
فخر.
Gbogbo lé rọ yín. Tẹ́ ẹ̀ mọ́ gbogbo tó smart lé lẹ́ni tó ọmọ lọ á padà wó.
Gbogbo tó ń smart lé.
Àwọn olóhùn jọ ọmọ tánà. Gbogbo tó fi rókó jọ. Ẹ ọba àfọ́ ń dáwà jẹ́ tí smart àwọn èèyàn. Wọ́n scam wọn. Gbogbo tó wá dúró kó jọ. Tó fi mọ́ tó fi mọ́lé.
Tó ga gègèrè.
Tó fi kọ́ tó fi tọ́mọ.
Nà máa nana.
Tó fi dókè o. Ọlọ́run láti ọlágbára ẹ̀ ọ̀páyé. Òun Ọlọ́run wà níjọ́ kan náà.
فأتى الله بنيانهم من القواعد.
Ọlọ́run ní wà láàyè òpó ilé rẹ̀ ámì.
Láti foundation.
Ẹ̀gbọ́n lọ́run nípa wáyé ni. Kò ní gbogbo ilé wọn mọ̀ bá yẹ ó sá ó mà kókò ló kan ló gbé dúró. Gbogbo tó gbélé rẹ̀ dúró ní ọ̀nà.
فخر عليهم السقف من
Tó wọn náà bá wá mílé rẹ̀ tán gbogbo àjà náà òun wá òun ní wọn lórí. Òun wọlé rẹ̀ tàjàtàjà. Àjà ní wálẹ̀.
وأتاهم.
Ẹwọ ìjọba ti lọ láyé lónìí. Ẹwọ mẹ́tẹ̀ ti pọ̀ bẹ́ẹ̀, ẹwọ lúkọ̀ sí pírẹ́sì pọ̀ bẹ́ẹ̀. Gbogbo tí wọ́n bá lọ sẹ́ríkì ní sì ti ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ ní sí tá ń bọ̀ ní. Ọlọ́run ti lọ dé dúró dè wá wájú. Níwájú lẹ́wàá lólódodo, wọ́n láyà àdàmà nàìlàsí ìnà sọ́dà kú. Àníbùlẹ̀ àmì.
ألف لام ميم حسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم وليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين.
Ẹ̀rì tẹ́nìsì ọ̀rọ̀ náà ó dájú mọ́ kálukú lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Bọ́ kálukú bá wò nísì ẹlòmí ọmọ fọ̀rọ̀ ẹ̀sìn wò. Bẹ́lòmí bá wò tọ́mọ fọ̀rọ̀ òṣèlú wò. Bẹ́lòmí bá wò tọ́mọ fọ̀rọ̀ rán wò. Mẹ́tẹ̀ẹ̀ta náà lọ́wọ́ ń bẹ́. Gbogbo ẹ̀ pátá bó ti dàrú ẹ̀ ó bá ti gbẹ̀yìn ọlọ́wọ́ yẹn gbé.
وأتاهم العذاب من حيث لا يشعرون.
Òkè ọ̀rọ̀ tó ní pé gbogbo àwọn tá a dájọ́, òkè ọ̀rọ̀ là ń dá. Ìsàlẹ̀ rẹ̀ Ọlọ́run ṣe kí ni yóò sì fi hàn. Bí tọ́lú yẹn kọ̀ọ̀kan náà ti wá rí nù. Gbogbo tó ṣe yára tó ọ̀dà ọmọ gbogbo ẹ̀ lọ́pàá tó dà.
Gbogbo téèyàn ń bí, gbogbo tó ń gbọ́, gbogbo tó ń pín pamọ́.
Àwa là á máa kẹ́jù. Ọlọ́run ti rọ nature yìí, ó ti rọ pa. Gẹ́gẹ́ kò sí sàárà tó lè ṣe láyé, Ọlọ́run ní tó àṣírí rẹ̀. Àbí tó bá lẹ́bọ nínú ẹrù rẹ̀ ló kù.
Gbogbo ẹni tó bá dìdì kú di pamọ́.
Wọ́n pa ọ̀sáṣẹ́ gbé.
Kò sí àṣẹgbẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo tó lè wù kó ṣe nínú sàárà, Ọlọ́run padà tó ọ fún.
Yóò tún kó tó lọ, yóò tún wọ̀ wá sí mọ́.
Ọlọ́run ó tó ọ lójú rẹ, yóò sì tó ọ lẹ́yìn.
Táwọn èèyàn wà á rí déédéé bó ti lódodo mọ́. Ọ̀fẹ́ o, ọkọ̀.
Ọlọ́run ó tú lójú rẹ̀, bẹ́ẹ̀ náà yóò sì tún tú lẹ́yìn ẹnu ẹni tí bá ń parọ́ tí.
Àwọn tí wọ́n nígbàgbọ́ lérí pé Ọlọ́run ọba tí ó ti gbalẹ̀, tó ti gbalẹ̀, tó tayọ kó gbé ìkẹ́kẹ́ gbẹ̀yìn rẹ̀ lọ, àwọn tó ní fàtọ́ náà nù. Tí wọ́n mọ̀ pé àwọn onímọ̀ lúgọ lábẹ́ abẹ́rẹ́. Tọ́mọ̀ tó bá bó bá tilẹ̀kùn mọ́ rí, bó ti tilẹ̀kùn mọ́ rí, bó ló tilẹ̀kùn mọ́ táfẹ́fẹ́ ò sí mẹ́. Tó ìmọ̀ náà ò rí ọ.
Kò sí.
Àbó ní smartness yóò tilẹ̀kùn mọ́ rí ni yóò lọ lọ́wọ́ rí mu. Yóò máa dàrú lọ. Ọlọ́gbọ́n ní ọmọ pé kọ́nà bó bá wà nínú ara àwọn gan Ọlọ́run tó rí òun bẹ́ẹ̀. Yóò wá ṣe gbogbo nǹkan ní mẹ̀sọ̀mẹ̀sọ̀ ẹni tó gbọ́n nù. Kìí ṣe ẹni tí ń wà ẹnìkan ò rí mi tí ń ta sókè tí yí dé borí. Bó o ti ń ta sókè tó yí dé borí wọn, odó náà yóò padà di ọpa.
Àníwọ̀ àtàwà sókè tó yí ló wọrí Ọlọ́run ọba
Èyí tọ́pọ̀lọpọ̀ mọ̀mọ́ nísìnyí kí ẹ dájú ká lọ bẹ́ẹ̀ ká lọ sàkámàjè. Kò wá jó sòdodo nù sẹ́ rẹ̀. Kò jó sòdodo nínú òrìn rẹ̀. Kò sí ó sòdodo ní ìgbésí ayé rẹ̀. Kò lè lọ jẹ́ 5 ní ìsìnkẹ́ má yọrọ rẹ̀.
ìlọ́pọ̀lọpọ̀.
5 days.
Kò lè lọ́jọ́ 5, ètẹ́kẹ́tẹ́ ọgbọ́gbọ́gbọ́ àti àwọn kẹ́kẹ́kẹ́ wọ́n máa ṣe, kò lè lọ́jọ́ 5 kọ́ máa bà ọ́.
Ta ló lè béèrè bá àti gbà lóra wa dé bẹ̀ ní Nàìjíríà yìí ṣe wọn ta lóra wa dé. Bọ́lá ti sàlámà yìí wà yín náà ló fi yé wa pàṣẹ lójú ọ̀nà. Ẹ wo iye èèyàn mílíọ̀nù sí gbàwẹ̀ nísìnyí nínú àwẹ̀ yìí kó wá bìrà wá sáwẹ̀ gbà náà nù. Iná ìláyé wá ní báyìí. Àtúngbọ́ ní ìsìn lọ́la ní ìsìn pàwọn kan láwọn wọ́de. Wọ́n já. Wọ́n tó pààyàn. Sọye, àwọn tí ń sọ ilẹ̀ ẹnu náà nílẹ̀ yìí sí Mùsùlùmí ni wọ́n o. Òun ló sì ló ń gbà wẹ̀. Ó láwọn àwọn kèkèrè tó ń pa àwọn nísàlẹ̀ àwọn pa wọn padà. Ṣé ó fi tí ṣe àwọn gbé kalẹ̀ nílò? Àwọn bàbá wọn náà sì gbọ́ ìsìn èdìdé. Bá a ti ń lò lọ́nà tá à ń tọ́ lọ. Yukhadi'una Allah wallazina amanu wa ma yakhda'una illa anfusahum wa ma yash'urun. Ọlọ́run lẹ́ẹ̀ntàn o, ara yín lẹ́ẹ̀ntàn.
Òpẹ́ tó bá lọ fóun tọ́lọ́run, ara yín lẹ́yìn.
Kọ́lá ẹlòmíì gba hárí tí tó ronú ara rẹ̀ pé òun òrùpọ̀ lọ́wọ́ wa. Mọ́ ẹ̀yàn ní o. Níbi tọ́pọ̀lọ̀ rẹ̀ kú dé, kò gbàgbọ́lọ̀ wa, àmọ́ mọ̀ pa fẹ́fẹ́ wa. Ó sì rí tọ́lọ̀ ń fi àwọn tí àrà tọ́lọ̀ mọ́ fi afẹ́fẹ́ sí kílò tí fi ń dálé àwọn kan. Gbogbo àwọn Amẹ́ríkà tí wọ́n ń ta àfàsókè ní sí tí wọ́n yí dé wọlé sí. Ọlọ́run nínú ilé wọn náà lọ́lọ́run ti wó wọn.
Àmín. Insha Allah.
Ẹ̀ẹ́nì títọ̀ bí àbá fẹ́ bá wọn jà kìí ṣàánú wọn. Bí nature bá fẹ́ bá wọn jà, yóò mọ̀ wá húgi sẹ́yìn tí níbi tó jò tí rọ̀ tí húgi yìí ni. Yóò di wó ṣe dáwọ́ ná, Ọlọ́run tó ń bọ̀ sọ bẹ́ẹ̀.
Àní Ọlọ́run bọ̀, gbogbo ẹni tí ń tafà sókè ní bí ilé orí, tọ́lọ́ wọn bá dé ẹgbàá àwọn òní ká.
Ẹlẹ́ẹ̀kẹrin nínú ọ̀rọ̀ tí sọ̀rọ̀ fún ní àtẹ̀mùlíìgì bọ́lọ̀ ti ra ilẹ̀ jíṣẹ́. Kìí ṣe pé kẹ́ ẹ máa fi kí ni o, kẹ́ ẹ máa fi wá sí, kẹ́ ẹ máa fi kàjú àwọn èèyàn.
Ká máa jẹ.
Kẹ́ ẹ máa fi kàmọ́jẹ èèyàn, kẹ́ ẹ máa fi kàjú àwọn èèyàn. Àwọn èèyàn ti sọ wá sí di business.
Tó ti mọ̀ pé tó bá sọ bọ́lọ̀ ti ní kó wọn sọ kò ní yọ̀ kankan.
Àwọn èèyàn ti sọ wá sí di bísínẹ́sì, wọn ò ní sọ bọ́lá ti ní kọ́ sọ, nítorí pé wọ́n bá sọ bẹ́ẹ̀ kò ní yọ ọ̀gá, kò ní yọ jẹ.
Wọ́n wá kẹ́ ìsinmi tọ́nà lọ. Gbogbo etí wí o ti wúwo lára wọn. Ó ti wúwo lára wọn. Ẹ lé ní bẹ̀díà. Sọyé ọ̀rọ̀ náà wọ́n ní ọmọ sọ yóò sì máa yẹ nìkan mẹ́. Ọmọ yẹra wọn. Kí nǹkan ó lè ṣe kí ni kó lè jáde, kó gbé fóònù rẹ̀ jáde.
Is silent.
Ibi tá a lò ó dénú. Bọ́lá bá ti gbọ́rọ̀ rẹ̀ kalẹ̀ lẹ́sẹ̀ kí ni ó ìdí ẹ̀sọ́. Mọ́tẹ̀ wá pè wá sí bọ́ bá fẹ́ sọ̀rọ̀. Torí pójú rẹ̀ àwọn kan ló fi wá. Ẹ̀tọ́ bá fẹ́ràn rẹ̀ yọ́mọ̀ fi yẹ wá sí yìí. Ẹni tó bá ní pé ọ̀gbà tòun yọ́mọ̀ fi wá sí bú. Ibi táwà bá ti dúnú. Ẹni tí ọba ti gbá tiẹ̀ yọ́mọ̀ fi wá sí kí ni ó yọ́mọ̀ fi bú.
Àwọn àbá ti bá ẹgbẹ́ tó bá fẹ́ náà, wọ́n máa fi wá sí yìí. Ẹni tí ọba ti gbá tiẹ̀, yóò máa fi wá sí bu, kó àbí wá sí òde bẹ́ẹ̀.
Èyí tó ṣe wọn, ṣe náà lọ́nà ló ti.
Lẹ́yìn tó ṣe ohun ṣé wọ́n náà ti ní o ṣe lọ ṣe ohun báwọn ti ní owí ló wí ohun.
Kàkà tó mọ̀ wá wọ́n wá dákẹ́ ni. Ọmọ wa wo ràn.
Kàkà tó fi máa búrú ẹni bẹ́ẹ̀, ọwọ́ adákẹ́ ọmọ wò ó ni.
Àṣeyíwò.
Àṣeyí mọ́ àwọn àfáà.
Nǹkan mẹ́rin.
Nǹkan mẹ́rin yìí.
Ike bí ọ̀rọ̀ tá àbá bá ń sọ, só ṣe tẹ̀blígì mọ́nà tí ó sì bá nígbàhùn sílẹ̀ ìlékà.
Ìjà àfáà tọ́lá ní wọ́n wí sí.
Àyí láńtà wà má bà lẹ́tà ìsà lẹ́tàhù. Ṣẹ̀bọ́n lọ́nà sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس.
Ẹ̀wọ̀n tọ́lọ̀ ń wí.
Káfíìrì.
Ọlọ́run ní bẹ́ẹ̀ ni ìwọ́n ṣe Ọlọ́run bá a bá ti gbé nǹkan kalẹ̀ ní kó gbé kalẹ̀. Tọ́ọ̀ bá ti lè gbé kalẹ̀ bá ti gbé kalẹ̀ bàbá bá lẹ́tà ìsá lẹ́tàhù ìta fi rán owó sí. Kó ló bàjẹ́ kó tó máa fi wá sí pòròbóòtì rẹ̀. Ìwọ náà sì mà kó bàjẹ́ ní nínú ara rẹ̀. Báwa bá ti ṣe nù ẹ̀sìn. Ọlọ́run wà ní látà bá bọ́ bá ti lè ṣe bàbá bá látà ìsá látàwù. Ìjẹ́ kò yé, o òjíṣẹ́ Ọlọ́run, iṣẹ́ ara rẹ̀ lókùtọ̀ jẹ́.
Wallahu ya'simuka.
Ọlọ́run ní bàbá wá sí bá ti ní kó ṣe.
Wallahu ya'simuka minan nasi.
Ó lè kọ́ àwọn kan bẹ́ẹ̀. Inú tá a lè ṣe.
Sọ ọ̀rọ̀ Ọlọ́run ti ní ó sọ, ó lè kọlu àwọn nǹkan tí ò ní tẹ́ wọn lọ́rùn.
Àwọn tó kọlu, wallahu ya'simuka minan nas.
Àwọn tó bá kọlu, Ọlọ́run sọ níbi egbò nígbà burú wọn.
Gbéyàn bá ń sòdodo yọ kọlu ẹnìkan.
Ẹ̀ tí bá sòdodo yóò kọlu yẹn.
Wọ́n dà kí pé ọkàn nìkan yọ kọlu ra rẹ̀ náà.
Ó dà olódodo kọlu rẹ̀.
Tẹ́mì rẹ̀ tiẹ̀ náà mi kòjòkòjò pé sí gbogbo tó ń wí náà lòun ṣe kí ni lòun lò.
Ẹni tiẹ̀ náà máa mì pé wọn tó ń wí tóun sí lò ó ti ń wí yìí.
Tọ́lọ̀ máa wá pẹ̀pẹ́ mi tiẹ̀ náà mi kòjòkòjò ó ní kó wò ló túbá Ọlọ́run tọ̀ ọ̀nà àwọn náà yọ̀ǹda àwọn náà.
Tọ́lọ̀ ń bá ẹgbẹ́ mi tiẹ̀ náà mì lórí òdodo tó sọ Ọlọ́run wà lóhun yóò.
Yà ní pé wáàsí fàyè gbà kí àfọ́ wáàsí tó fi wáàsí túnra rẹ̀ sí. Kó fi wáàsí tún wá torí wọ́n bá ti sọ̀rọ̀ náà ní kí sọ̀rọ̀ rẹ̀. Ọ padà ní tí ẹ náà bẹ́ẹ̀. Ọlọ́run àwọn kọ̀ǹdíṣà tẹ́lẹ̀ rẹ wà lẹ́yìn ìgbà tó sọ tán. Sọ palẹ̀ máa túnṣe ní àbọ̀ palẹ̀ máa túnṣe. Wáàsí òun ju ẹnì kankan. Lórí lọ́rọ̀ abẹ́nìkan bá ń bínú wọn ní wà láì Ọlọ́run sọ nípa wọn. Allahu yasmuka minan nas.
Inna Allaha la yahdi al-qawmal kafirin.
Ẹni tó bá lóhun ọ̀gbọ́n wà sí Ọlọ́run tiẹ̀ nílò rẹ̀ náà tẹ́lẹ̀. Kèbè nínú àwọn ẹgbẹ́ tiẹ̀ nú. Ló fi jẹ́ pé nísìn àwọn olówó ibi tẹ́ ti mọ̀ pé a ti sọnù, especially lọ́nà ìsàlẹ̀ wa ní àyè. Ìní pé àwọn olówó ló wá kù tán pa àwọn àfáà ní sí bí olórin. Àwọn àfáà ti rọ́pò àwọn olórin lọ́dọ̀ àwọn olówó.
Àbá ti rọ́pò àwọn olórin lọ́dọ̀ àwọn olówó torí pé wọ́n máa sọ tí ó dùn mọ́ wọn.
Tán bá fẹ́ ṣèkẹ́ ìsà àwọn ni wọ́n wá pé.
Tọ́ bá ti fẹ́ ṣe nǹkan àwọn ni wọ́n pè.
Wọ́n mọ̀ wá yé wọn.
Wọ́n máa yìn án, wọ́n máa ẹ̀ntàtẹ́ni wọn.
Bọ́bọ́ wá wà ní wọ́n mọ̀ wá sunkún.
Ẹ̀tọ́ ọjọ́
Wípé ẹwọ́ bí tá a bá dé. Tó bá wá sí wákàtí kan Ẹ̀ ní gbódòdó kankan bẹ́ẹ̀. Ìtàwọn àfáà tí wọ́n ìtí àwọn olórin, ìtí àwọn olówó lu àwọn olórin fún níjọ́, àwọn àfáà lókù tí sí kíní o, wọ́n fi rọ́pò ẹ̀ lẹ́sìn.
Ìtàwọn olówó rọ àwọn olórin fún níjọ́hun, àwọn àfáà lókù tí wọ́n fi rọ́pò ẹ̀.
Kọ̀ wá burú o, tọ́ bá ń wá jẹ.
Òbúrú tàbá bá wá jẹ.
Kò sì wá bó ti túbá.
Kọ́ wá.
Ètò burú ni kó tó ti wá lówó kó tó mọ́ kó mẹ́. Tó ti mọ̀ pé Ọlọ́run ti fún ọ ní tó jẹ, Ọlọ́run ti fún ọ ní tó mú, kí tó pọ̀ lẹ́rú láti lè fòdodo múlẹ̀.
Àníwọ̀ tọ́lọ́ ti
Ibi tó táwọn àfáà bá sí lọ́nu. Wọ́n fi wá sí gbá àwọn olówó lárugẹ nísìn. Wọ́n fi ń sọ àwọn tálákà ní, wọ́n fi ń sọ wọ́n sílẹ̀ lẹ̀.
Àwọn àfáà fi wá sí táwọn olówó lárugẹ ni wọ́n wá fi sọ àwọn tálákà sílẹ̀ ẹlẹ́, wọ́n pa wọn sòdodo ọ̀rọ̀.
Wá sí wá di ìbànújẹ́ fáwọn onítálákà. Ní wọ́n á jẹ́ ìdùnnú fún àwọn olówó.
Wá sí wá di ìbànújẹ́ fún tálákà, wá ń jẹ́ dùnú fún àwọn olówó.
Èyí bá wákàtí kan lọ. Sọ̀yìn Buhari wọn fẹ́ kà láàrùn lọ́sàn-án ó ní. Gbogbo tí mo wí iṣẹ́ ìtí gbogbo tí wí.
Bẹ́ẹ̀ni.
Inú ọ̀rọ̀ náà ló wà. Ìwà lọ́bi tí àbá wa ti ń wí. Mo fẹ́ kà mẹ́ sọ̀yìn àlẹ́ orí ni mo fẹ́ kà. Sọ̀yìn Buhari ti wá lọ. Mọ́tara rẹ o. Máa kà á. Ẹgbọ́n tí bàbá wa wí bẹ́ẹ̀ kí gbé jáde. Bàbá náà kà tíra láwọn lágídé nísìnyí. Wọ́n gbé tíra àwọn kan jáde wọn tó náà. Èyí tí bàbá kà lọ sọ yìí Muslim ni. Ìmẹ́wàá kan sọ yìí Buhari. Kọ́ mọ́ bára wọn lọ kó lè jọ́yìn ara wọn bákan náà. Ibi tá a ti dì táànù sọ̀yìn là lórí. Sọyé òní sọ̀yìn Buhari lọ́dọ̀ tiwa táwa rí kọ̀ǹfàmù níbẹ̀. Bá a ti kà sọ̀yìn Buhari tilẹ̀ lárúbá tó wá bá wa làkàyí náà. Àbánu.
Na'am.
Wọ́n wà dàbí lóhùn. Wọ́n náà kọjá àrọ́fà gbàǹkà. Ẹ máa gbọ́ o.
ولقد عرف العالم الإسلامي كثيرا من الخطباء والوعاظ الذين أصلحوا بوعظه المجتمع الفاسد.
Gbogbo ayé aláwọ̀ ìsìlámì ọmọ àwọn èèyàn kan.
الخطباء والوعاظ.
Nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn oníwàásí.
الذين أصلحوا بوعظهم المجتمع الفاسد.
Tí wọ́n fi wáàsí wọn tó àwùjọ tó níbi tí wá ti rí àwọn àwùjọ tó ti bàjẹ́ tí wọ́n fi tó ṣe.
حتى انقلب مجتمعا إسلاميا صحيحا.
Àárí wọn wá fàwọn èèyàn wọn lọ́rùn lẹ̀, àárí tọ́lọ̀ fi sọ tó fi wá yí wọn padà sí dáadáa.
فهؤلاء هم الدعاة المجددون المصلحون.
Bàbá láwọn arúgbó àwọn àfáà tó bá yí bá wọn, reformers làwọn pè wọ́n. Farabalẹ̀.
Ó lọ́rọ̀ nù.
Farabalẹ̀. Yàní pé àwọn tàbí pé ní mújà dídù lẹ́ni tí wọ́n lè fi ọ̀rọ̀ wọn wà powerful. Torí pé mọ́lẹ́ ọlọ́ọ̀kan ní sẹ́kí ní o ní bá jáde. Bí ẹ ti ń jáde, ẹni bí ẹ ti ń sọ̀rọ̀ ìmọ́lẹ̀ tí ń bá jáde o. Kọ̀wọ́ rẹ̀ lásán, kí ló lè wọ ẹ̀mí àwọn kan yìí. Látàrọ ọ̀rọ̀ wọn Ọlọ́run wá tó nǹkan tó ṣe, ó wá tó nǹkan ṣe tó pọ̀ nílùú wọn. Nígbà wọn wá gbọ́dọ̀ ọlọ́wà tí wọ́n kú sí. Nígbà yìí lè jọ àwọn ànẹ́bí Ọlọ́run.
Àwọn tó ẹgbẹ́ ọ̀rọ̀ wọn ìmọ́lẹ̀ ní bá jáde, ọ̀rọ̀ náà ó sì wá lágbára tó fi tún àwùjọ wọn ṣe.
Ọlọ́run yìí padà.
Ọlọ́run tara wọn yóò lù padà.
Ọlọ́run tó yà ní pé kò sójú ọ̀nà téèyàn lè wà tí ò ní ìdí reformation jọ mi. Bọ́ bá ti lè ṣe òkè pé kákà gbé dá, ká gbé ọ̀pọ̀, ká lé ìtọ́kàlù ká máa para wa. Kẹ̀kẹ́ yóò ní ọ̀nà ibi tẹ́ ìfìlẹ̀ ṣiṣẹ́, ẹ kọ́kọ́ reform àwọn èèyàn náà, ẹ sì information fún wa débi ẹ̀mí wọn. Èyí tá a lọ tẹ́lẹ̀ sínú. Sọyẹ́ gbogbo àtẹ́nìdè tẹ́lẹ̀ wá kàkà yìí wá pọ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n bẹ̀rẹ̀ kí ìjà ìlàwó sí lọ́dà. Gbogbo skeleton ti bẹ̀rẹ̀ kọ́bọ̀dù wọn. Ẹgbẹ́ ẹ̀ kú nílùú yìí. Ẹ̀wọ̀n tí wọ́n ṣe láwẹ̀. Ọwọ́ àríkọ́dà wọn ní mẹ́nu kalẹ̀. Ìjọba àwọn náà mọ́ ìta àwọn mùsùlùmí náà. Àwọn olókọ́kọ́ yẹjú náà. Nígbà yìí síríkùlẹ̀ wá bá yá sí gbogbo tẹ́ ìṣe lọ yìí, ọ̀rọ̀ síríkùlẹ̀ sọ.
Rárá, wọ́n fẹ́ tẹ̀lé.
Pàlàpàlàpà.
Wọ́n wà padà.
وعرف العالم الإسلامي كثيرا من الخطباء.
Ọlọ́run láwọn àfáà àná, àwọn àfáà jẹ́ ẹ̀ta tí wọ́n mọ̀ sẹ́ẹ̀sẹ̀ bí wọ́n ṣe yí àwọn èèyàn padà ní wọ́n kọ́kọ́ máa wá.
الله.
Wọ́n yí ọkàn wọn padà táwọn èèyàn gbà tí wọn pẹ̀lú òdodo wọn pé àfáà yìí o, òdodo ni. Wọ́n wà á tẹ̀lé wọn. Ìdí wọ́n ni wọ́n ṣe túláàsì wọn tí wọ́n jíjà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n ṣe kí ni o, wọ́n mọ̀ sí.
So وعرف العالم الإسلامي كثيرا من الخطباء والوعاظ الذين يخطبون من أعلى المنابر في كل جمعة وكل مناسبة، ولكن لا تؤثر خطبهم على المجتمع.
Ọlọ́ bàbá láwọn ọlọ́run tó dáwọn kan nínú àwọn àfáà bí a ti ṣe útúbà jọ mẹ́jọ jọ mẹ́jọ ni wọ́n gbé wà sí káàkiri. Wọ́n láwọn ṣe útúbà jọ mẹ́jọ. Kọ́lẹ̀ ìlú ọ̀gbọ̀rọ̀ sí lẹ́yìn rẹ̀. Bí ọba sí ilé ba ẹnì kò tó gbọ́dọ̀ ọdún mẹ́wàá yìí. Ẹ̀wù bí tó yẹ àfáà sọ ayé náà. Bẹ́ẹ̀ ni tó yẹ kọjá priority rẹ̀ ni pé ṣé tó ń wí ṣiṣẹ́ àbí òṣìṣẹ́. Wá àti wá pọ̀.
لا تؤثر خطبهم على المجتمع.
Bàbá ní àmá láti wá sí kò tọ́ mọ̀ hán gbogbo tí wọ́n ṣe ààrẹ nípa rẹ̀.
خطبهم على المجتمع.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà wọ́n sọ̀rọ̀ Ọlọ́run lérí kútúbà Nípa rẹ̀ láwùjọ.
Ààrẹ nípa rẹ̀ láwùjọ.
إما من أجل سوء إلقاء الخطبة وعدم إجادتها.
Bàbá ní méjì nífà. Ìmọ̀ akọ́jẹ́ pé ìtí wọ́n ń wíhun ibi ọgbọ́nà ti gbàgbé kalẹ̀ wọ́n ṣe kí ni o wò gbé kalẹ̀ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n gbọ́nà kalẹ̀ gbọ́nà ti gbé kalẹ̀ mo ti sọ kọjá. Tẹ́gẹ́ àyè ibi tó yẹ kí wọ́n ti fẹsẹ̀ múlẹ̀, kí wọ́n fi òdodo, kí wọ́n fi múlẹ̀ bẹ́ẹ̀ níwájú àwọn alágbára wọn ò ní fi múlẹ̀.
وإما
Tó wọ́n bá wá níwájú ọ̀yẹ kò sí tí wọ́n lè rí.
الله.
Wọ́n ń si ògún lò fáwọn aláàrẹ.
Àfáà ti bẹ̀rẹ̀ sí sóògùn lé ọ̀ báwọn aláàárẹ̀ náà tó ń gbọ́rọ̀ wọn.
Ọ̀kan nù. Wàyí mọ́ ẹlẹ́ẹ̀kejì.
من أجل قصور الخطيب أو الواعظ نفسه أن يكون قدوة حسنة.
Ẹ̀sìn gbọ́dọ̀ tó ní. Bàbá ní sì tó wá ṣẹlẹ̀ kọ́ jẹ́ pé àbá gan kọ̀ wá bí ó ti dẹni tí àwọn èèyàn lè kọ́ sí rẹ̀ kò jẹ́ role model. Ibi wọ́n ti ń bá kìí ṣe ibi tó ti yẹ ká sí kí ni o ká bá àfà.
Ọ̀pọ̀lọpọ̀ àfáà bí jẹ́ ti ń bá wọn kìí ṣe tó ti ẹ̀ká bá àfáà ní òfin jẹ́ role model.
Ee, àfọ̀ jẹ́ role model mọ́. Bàbá nìkan méjì tí máa ń fa kéèyàn sọ̀rọ̀ ọmọ ṣiṣẹ́ rẹ̀. Èmi kí wọ́n sọ, bàbá wa lórí lọ́sọ. Bá bá ń sọ̀rọ̀ tí ẹ bá lò bọ́ fẹ́ lómi ìsọ́kò ní ṣiṣẹ́.
Bàbá bá ń sọ̀rọ̀.
Ẹ gbọ́sẹ́ bọ́ọ̀ bá ń báwọn yẹn sọ̀rọ̀ tó lò wọ́n náà fẹ́ lómi ìsọ kò ní ṣiṣẹ́. Ìdí ò jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ó ṣiṣẹ́ ara rẹ̀ ní kó wò náà kó o tó wo àwọn ẹlòmíì. Torí báwọn ẹlòmíì tó wo bí pákó ni wọ́n. Magnet ò lè mú pákó. Magnet bó ti kó tó kò lè ṣiṣẹ́ lára kí ló lára pákó. Ètò lè ní kó ṣiṣẹ́ náà ní àbí kó yí nǹkan òun náà padà kó sọ di irin bí tiẹ̀. Tẹ́lẹ̀ wọ́n sì kí ló tí wọ́n wà lójú kan náà. Àmọ́ bàtà wà máa ti rí pé kọ́dá báwọn bá sòdodo pẹ̀lú àwọn olówó yìí ebi ọ̀pá wọn kú. Wọ́n tẹ pẹ́dà.
Bàbá ẹni tí ọba ti máa sòdodo tí ò lo tí bá ń sọ tó sọ bá sọ bẹ́yẹn kò ní lé nípa lára wọn.
Wọ́n sọ pẹ́dà. Ìtọ́ bá ń sọ tọ́ bá ń lò ó ti wù kó tó. Kọ́dà bọ́ bá rí nínú ilé wọ́n gẹ́gẹ́ bí ọkùnrin. Bọ́ bá fẹ́ ṣàtúnṣe ilé rẹ̀. Iná àtúnṣe ara rẹ̀ kọ́kọ́ sí náà. Tẹ́gẹ́ gbogbo tó fẹ́ fi múlẹ̀ ìwọ náà kọ́kọ́ fúnra rẹ̀ múlẹ̀ náà kó lò ó bó orúkọ àwọn ọmọ rẹ̀ gan wọ́n ṣe kí o wọ́n nílò.
Ìwọ bá lè lé tó ẹ̀kọ́ ọ̀hún bẹ̀rẹ̀ àtúnṣe lérí ara rẹ̀ fọ́ sọ́bà ọmọ rẹ̀ kò nílò.
Sọ bẹ́ẹ̀.
وإلى أمثال هؤلاء يسوق الراغب الأصفهاني نصيحته التي قال فيها.
Bàbá wa bọ̀rọ̀ ẹnìkan jẹ́ ìwọ́n pè ní Asfahani, rọ́ọ̀dù Asfahani, ẹ̀ẹ́tọ́ kan ìsáàlù láàrọ̀. Àgbọ̀n bẹ́ẹ̀ náà kọ́ ni, bẹ́ẹ̀ náà ni.
Àbá wa mú ọ̀rọ̀ rẹ̀ wáyé pé wọ́n sọ̀rọ̀ kan tó wúlò tí mo gbọ́dọ̀ fi hàn yín láàrin yìí.
حق الواعظ أن يتعظ ثم يعظ.
Àbọ̀ wáàsí kọ́kọ́kọ́ gbọ́ wáàsí kó lọ kọ́kọ́ lu wáàsí náà kó tó máa sí wáàsí.
ويبصر.
Wàmọ́ ní àsánà kọ́ lánàá nígbà dá ìlànà ọlọ́ni wà àmìlà sọ̀rọ̀ ní hard àkọọ́lẹ̀ ìnàní ìlànà mùsùlùmí. Wọ́n ni kọ́kọ́ bẹ̀rẹ̀ wáàsí látọ̀dọ̀ rẹ̀ náà.
ويبصر ثم يبصر.
Ìwọ ni ọkọ́kọ́ nílà kó tó ló fún yà lójú. Tí wọ́n náà lójú tó fi rí náà kó tó lọ́la jẹ́ lómi. Ṣé wọn náà rọ́dọ̀dọ̀ kó tó mọ̀ bí ẹlòmí?
ويعتدي ثم يهدي.
Ọ̀nà tó fẹ́ fi máa wọ́n èèyàn wọ́n náà ní ọkọ́kọ́ wá kó rí náà kó tó máa fi máa ẹlòmí. Yà ní pé ìta àkọ́kọ́ fẹ́ lára àkọ́wà ti ní gbogbo tó bá fẹ́ sọ fáwọn èèyàn rẹ̀ òun náà kọ́kọ́ lò náà. Ìwọ náà ní ọkọ́kọ́ lò náà o.
ولا يكن دفترا يفيد ولا يستفيد.
Má sọ̀rọ̀ àyẹ̀ní tákàdá tí wọ́n kọ̀wé sí. Tẹ́gbọ́n òun wúlò fáwọn ẹni òun wúlò fúnra rẹ̀.
ومصنع يحد ولا يقطع.
Náà.
بل يكون كالشمس التي تفيد القمر الضوء.
Ẹ̀tọ́ yẹ kọ́ ọjà ní kọ́ ọjà gẹ́gẹ́ bí ọ̀rọ̀. Tẹ́yẹ kí ìmọ́lẹ̀ yìí jáde wá látọ̀dọ̀ rẹ̀, ìmọ́lẹ̀ tí sì jáde wá wúlò fáwọn èèyàn.
وكالنار التي تحمي الحديد ولا من الحمى أكثر مما تنبل.
Kọ́ sì dà gẹ́gẹ́ bí iná kan.
التي تحمي الحديد.
Tọ́yẹ pé irin bó ti tó ní yọ ọ̀sẹ̀ rọ.
ويجب ألا يجره مقاله لفعاله ولا يكذب لسانه بحاله.
Allah ẹ gbọ́dọ̀ tóbi. Iṣẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ tà sí ọ̀rọ̀ rẹ̀. Ibi àti ní ọ̀nà nísìnú. Ẹ jọ̀ọ́.
لا يجره مقاله لفعاله.
Kí n bẹ̀ yín lọ́kàkà yìí kò sí tó burú bẹ́ẹ̀. Àwọn àni ẹja kọ́kọ́ wà kò sí ara wa ní. Igbó ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́dọ̀ tako iṣẹ́ rẹ̀.
ولا يكذب لسانه بحاله.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí sì ń sọ ò gbọ́dọ̀ tako iṣẹ́ rẹ̀, iṣẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ tako ọ̀rọ̀ rẹ̀. Ìṣọ́ bẹ́ẹ̀, wàlúwáìsì.
والواعظ ما لم تكن مع مقاله فعاله لم ينتفع به.
Àbá àtọ́rọ̀ rẹ̀ pẹ̀lú iṣẹ́ rẹ̀ ọba sí déédé bó ti wù kó ṣe wàhálà tó kù ní lọ. Ṣé aláàmì ìlójú ọ jẹ́ pé àwọn bàbá wa Mọ̀lánà àṣẹ mo kí wọn. Ẹ̀rọ yìí bàbá ni. Wọ́n gbìyànjú wà láìka iṣẹ́ tí ọmọ Mọ̀lánà Ọlọ́run gbà wọn láì débì mí débi pé wọ́n sì fara nira wọn. Lédi pé wọ́n bá fúkú lójú ọ̀nà. Tẹ́ẹ̀mọ̀ pé àwọn àfáà tí wọ́n ń gbìyànjú àti gbéra wọn lójú ọ̀nà láti ṣe kí ló láti ṣe dédé ni. Àbá wọn ní wíńdò ní pé ọkẹ jáde ọmọ kéwò lọ́jọ́ wọn. Ọmọ kéwò lọ́rọ̀ táyé lẹ̀ fún tí ọ̀bá yé lọ. Nínú ọmọ Mọ́ríkàsì.
Ta ni?
Ta lọ́lọ́ táyé lẹ̀ fún nínú ọmọ Mọ́ríkàsì tí ọ̀bá yé lọ? Wàláhì súnmọ́ bí láì làsílá ìlà ìlà wà eré àgàmọ́ wáyé. Nígbà tí bàbá àwọn èèyàn àwọn ọba wọn kékeré o. Ìgbà wọn dàgbà la bá wọn. Ọlọ́run táyé lẹ̀ fún wọn òsì báyìí lọ.
Wọ́n táyé lẹ̀ fún bàbá Ṣẹ́yà Adam, àwọn ọmọ ọ̀báyé lọ.
Wọ́n ṣàhídà bí àkọ́sí wọn àdáàdì. Wọ́n ṣàhídà bí àsìkọ́ wọn àdá. Gbogbo ayé lórí jẹ́mọ̀ lánàá. Ṣé adábàbẹ́là? Ọlọ́run tí ayé lẹ̀ fún ọkọ́ tó lọ òsì báyìí lọ. Tí ẹ máa ẹgbẹ́ tó máa lé ní káàkiri, kì í sọ àwọn àpá àtọ́lọ̀ táyé lẹ̀ fún ọba yìí lọ. Lónìí, yìí sì jẹ́ ẹ̀yin náà sì mà, ìpè lóòótọ́ wọn jayé ìfà.
Kásẹ̀ ńlẹ̀.
Táyé pé ilé olówó, ilé ọlọ́lá, ilé ọba ni wọ́n fẹ́ máa dé sí. Tí wọ́n máa jẹ ayé lọ́bẹ̀. Nígbà tí ọ̀sọ́nù.
Jésù.
Ẹ mà wọ́n.
Wàláhì tí bàbá fi lọ súnmọ̀ ọ̀tẹ́ lára wọn. Ni mo wá mọ̀ pé á ìdí máa ń fúláṣì lẹ́pọ̀. Bẹ́ẹ̀ náà tí wọ́n kékeré tí wọ́n bá rántí inú ilé ìsìnkú àsọkọ́ níjọ́ mi. Yá wàláhì ìjàmbá mi tán ní.
Allah. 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 فأكثر الناس.
Ó lẹ́sẹ̀ díẹ̀ ní àwọn kéwúlẹ̀ gbogbo ilẹ̀ mọ̀ yìí. Gbogbo ilẹ̀ mọ̀ àbẹ́jọ́ ọba kéwú bẹ̀rẹ̀. Ìjọ lọ tí ayé lẹ́fà fà yìí wàláhì kọ̀ jẹ́ lájẹ̀rọ.
Lọ́ntàyé rẹ̀ bàbá ṣe kàádà wọ́n àti jẹ́ lájẹrun. Àpẹẹrẹ súdù tí pé àbá ní súdù ọjáde lára wọn, wọn ò sọ lẹ́nu lásán, wọ́n wù níwà gbogbo kálukú wọn mọ̀, àtọ̀rẹ́ àtọ̀tágẹ́ náà jẹ́rìí sí i.
Kí ni ẹdún mẹ́ kí àbá òṣèlú yín? Tẹ́ẹ̀bí lè gbà pé kéré bá fún wa sí iṣẹ́ adáwà tẹ́lá lídà ní. Kóòtù tó hasan ìmọ̀lá àrádà àyàtàlíyà àyàtàlíyà lọ́rọ́ bí ìsẹ̀bíyà. Wọ́n jáyé jẹkújẹ. Wọ́n pa gbogbo ẹ̀ mọ́ra ní tán fi lọ́dọ́lọ́. Wọ́n darí gbogbo kan bákan bákan. Wọ́n darí ẹ̀ bákan bákan. Wọ́n darí ẹ̀ bákan bákan. Ẹ wo bẹ́ẹ̀ tí darí ẹ̀ lónìí. Ṣé ẹ máa fi tẹ́ bá dé? Jáde! Ìwọ́n tó bá lọ jọ sí àdáwà dáadáa ní ọmọ kéwú. Èmi ò sáwọn ọmọ. Ẹ̀yin òpùrọ́ yìí. Ìtọ́wọ́ ọkùnrin náà ṣe bàbá ó ṣe báyìí bàbá sẹ́yìn tí bàbá ṣe sẹ́sẹ́ ni sẹ́ẹ̀sì ṣe ẹ̀jọ̀ àfáà yìí. Mọ challenge yìí ṣe ẹ̀jọ̀ àfáà yìí. Ẹ̀jẹ̀ ayé kakóró ayé ọ̀tán lẹ́mìí. Ẹ̀jẹ̀ ayé kakóró. Kàrámà sí àdámà tẹ́lá ní pé ó rí ayé kò sì tẹ̀lé.
Ṣèkà Adam wọ́n rí ayé bẹ́ẹ̀ ni wọ́n sì tẹ̀lé gẹ́gẹ́ wọ́n fẹnu sọ.
Àárín yóò practically.
Kálukú la rí bí wọ́n ṣe wù ú níwà lójú gbogbo ayé.
Èwo wá nínú àwọn tó bá ṣiṣẹ́ tọ́jú bàbá kanlẹ̀ ọ jáde wá wà sọ́wọ́ tẹ́ẹ̀mí kú lọ inú ayé rẹ̀ tó jẹ ẹ kásẹ̀ máyé lẹ̀ sí kásẹ̀ lẹ̀ ẹ̀rọ máyé báyẹ̀ tó kásẹ̀ lẹ̀.
Ẹ̀yìn tún rọ̀ máyé ẹ̀tún tó kásẹ̀ ńlẹ̀ ni látara pé ń wáyé tẹ̀mí kú lọ.
Ibẹ̀ làwọn ọmọ kéwú àwọn akékèké tá a fún yìí tá a ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ náà ni. Àwọn bàbá fi ìyà jẹra wọn fá. Àpọ̀ lẹ́nu fi ìyà jẹra wọn. Lérí káwọn ọmọ kéwú ká mọ́ sọ̀rọ̀. Lórí lẹ́yìn ọgbẹ́ náà ní owó tó sáyé bàbá, wọ́n tí ó lè tó bẹ̀ yìí. Ààrá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó bẹ̀ lára yìí. Torí lẹ́yìn fi kú lọ yóò ayọ̀ tẹ́lẹ̀ mi. Ààrá pẹ̀rẹ̀ táà ní lára fáwọn àgbà àrí lára yìí. Èmi mọ̀ sọ yìí náà o. Wà á máa bèèrè mẹ́tọ́ ẹ̀ fásitì mọ́tò mọ́rù ni. Gbàlígbà òsílẹ̀ ilé kan. Bẹ́ẹ̀ wá nílé kéwọ̀ kan tí àwọn àbá àbẹ̀ tọ́lọ̀ ti sọ wọ́n di lídà kó tó kú tán. Èmi cháàjì gbogbo wọn náà, mo sáàjì tẹ́lẹ̀ mi máa ń wá ní ẹ̀ tí wọ́n jẹ́ àfà rẹ̀ tí wọ́n bá já yìí tó ló ń jà àfà rẹ̀ sọ jà àfà rẹ̀ ni. Mọ̀ ń wá fọwọ́kọ̀ àfà rẹ̀ jẹun dé. A sì máa gbọ́ tó bá rí wọ́n bá padà wálé á máa sọ yókù. Kí ẹgbẹ́ kí wọ́n ní dìkà tó bá bàbá sọ bàbá ní ìmọ̀ púpọ̀, ṣé Ádámù ní ìmọ̀ púpọ̀, bàbá ṣe gbá púpọ̀, ṣé Ádámù á sọ pé bàbá níwà púpọ̀.
Àṣọ àwọn ẹgbẹ́ ibi tí bàbá tó ní ìwà sí.
Ibi tí bàbá ń kúrù sí ni pé tí wọ́n ké wọ́n gbìyànjú àti kí ló láti lò ó. Bàbá náà àṣàlà kọ́ọ̀lá mímọ̀ dá ila Allah wa amila salihan wa qala innani minal muslimin. Ó lè fowó ra sí Adam, ó lè fowó tàn án.
Tí bó ti lówó tó, bó ti lọ́lá tó, ò lè fi tan bàbá Ṣẹ́kà Adam.
Gbogbo àwọn ọ̀tá wọn náà wọ́n mọ̀ lónìí. Wọ́n wá ní òsèré àwọn orí wọn rà.
Àwọn olówó, àwọn ọlọ́lá wá bí wọ́n ṣe rà wọ́n wò rí àwọn òrí wọn làgán tó kú.
Kí ló tí wọ́n máa ṣe tẹ́lẹ̀ yìí torí àwọn ọmọ kéwú? Ká má máa wọ̀ pẹ́ bá ti wọ̀ pẹ́ lónìí.
Bàbá pa gbogbo ẹ̀ mọ́ra ni nítorí àwọn ọmọ akéwú.
Tí ẹ bá ti bẹ́ẹ̀ ìṣòro wo la ní? Àhá, níṣòro. Àbá tí náà bàbá lẹ̀, àmọ́ ìta àbálẹ̀ táwọn èèyàn sọ fún yín ni pé àkọwá wọn lẹ̀. Àti ìdíra tó kọ ìwà sí Ádámù lẹ̀ báyìí. Bá a ti rẹ́ni tọ́kọ ìmọ̀ rẹ̀ lẹ̀.
Àbí bá ti kọ ìmọ̀ṣẹ́ Ádámù lẹ̀ àti ìrẹ́ èèyàn kọ àwọn
Táwọn ẹgbẹ́ eléyìí tíra yìí wọ́n máa pè ní ṣàmáìlú kí ló? Ṣàmáìlú àlóòrì. Àwọn náà sì wọ́n bọ̀ àwọn àntánlẹ̀. Àntánlẹ̀ o. Kó tó gbé mọ́tò wá ní olówó ní ìsàwọn alálọ́dẹ tọrọ rẹ̀. Bàbá wọn gbé mọ́tò wá fún yóò tó mọ́ rántí àfáà mi. Kéèyàn gbé sàkáwá náà ìrí kan máa gbé kúmọ́ ló ti rówó rẹ̀. Ibo ló ti lówó? Yóò tún wá gbé ní olóò tí wá wọ́n ní àwọn ẹ̀wọ̀n ló wà nínú náà. Ṣé ọ̀sán àfáà lọ́dọ̀ yín ni? Tẹ̀lé fún. Lẹ́yìn tí bàbá bá tún wá gbọ́ gbogbo tàbí ìrìta tó wá ṣe tán fún wọn. Àbá tẹ́ gbéra lẹ́kọ́ tó gbọ́ náà lọ́wọ́ rẹ̀, wọ́n gbà àtàwọn òní sọ ọ́nú ilé o. Wọ́n tó wọ́n wá há káàkiri gbogbo àfá, áyí dè lọ rẹ̀.
Bàbá hawó.
Láti ìgbà tí bàbá ti lọ, àfá àti bá ṣe yìí nìkan jáde.
Bàbá hawó láti kó gbogbo lẹ́yìn bá tún adé lọrin tó mọ fáwọn àfáà lówó láńlá.
Àwọn àfá àjẹ́sì máa rán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bẹ̀ tí dídì sí tán inú wọn láwọn náà, sí wọn náà ṣe bẹ́ẹ̀? Ṣé wọn náà kó ti ẹ̀ta? Tó ń pín
Owó zaka.
Mọ́ lẹ́ẹ̀tẹ̀lé mọ́lá tẹ̀lé tẹ̀lé mọ́lá. Ẹ bá mi fà, èmi náà bá yín fà. Ọwọ́ tásìkò kí n jáde sí i. Ẹ̀rọ pé mọ́lá jù ní kí ọkọ̀ bàkàtìrà sí Ádámù ni. Mọ́lá jù kọ́ ọ̀. Mọ́lá jù ní kẹ́ tó lo ìwà rẹ̀. Kẹ́ wá fi àwọn ọmọ kéwé ní bóyá bàbá yìí ti nínú.
Àìfọ́lájú kéèyàn lò wá Ṣẹ́kà Adam.
Kéwú sí Ádámù nísìn ló kù lára wa nísìn, gbogbo wa rẹ̀ nísìn kò sí mọ́.
Àbí kéwú sí Ádámù ní bẹ́ẹ̀.
Báyìí bá ti kú tán nísìn, bóòlù àwọn ọmọ kéwú sí ní máa ṣiṣẹ́ kúṣe. Ọ̀tá sí kò ká padà.
Àsìkò tó
Táà bá wọn kí mọ́ lóòsè kí ni ó kọ padà. Àtẹ̀yìn ìbílẹ̀ sẹ́kẹ́ ẹ àbáwá ní kíní kan, àbáwá kíní kankan, onísúnà ni, oníkìtàbù lóní, èwo lẹ́bi jọ àbá yẹn fi jọba bá yìí. Ẹgbẹ́ ta ìrọ̀lẹ́ pa. Èmi sọ fún yín, irọ́ ni kí ni ó ẹ̀ pa. Àwọn tó rí bí bàbá yìí ti ní tí wọ́n ní sáájú àwọn yóò ni tí wọ́n wúlò fún gbogbo ayé, táwọn sì jẹ ìrora rẹ̀. Tí wọ́n sì jẹ kí ni ó ìrora rẹ̀. Tí èèbá ti fi tọ́lọ̀ tẹ ayé lẹ̀ fún ṣé Ádámù dé, ká máa gbọ́ kẹ́lù kó tó máa sọ pé kọ́lá ṣé Ádámù jẹ́ òun ní gbèsè. Sọ fún wọn lẹ́nu.
Bí tí wọ́n dàgbà dé, tí wọ́n sì pẹ́lẹ́ lójú ọ̀nà Ọlọ́run tó.
Kí ló wọ́n wá lẹ́ẹ̀tẹ́ tó fi pọ̀ bẹ̀ báyìí tó fi gbọ́ mi tí wọ́n máa pín tí wọ́n fi tún fi rí ájú tí wọ́n fi jọ gbèsè. Sa ẹwọ tá a bá wá fi ẹ̀wọ̀ ẹwọ tá a sí. Àbáwò ní lówó lọ́wọ́ yóò tún máa yáwó. Gbogbo àwọn tí ìyàwó lọ́wọ́ yìí nìsí nínú ọlá rẹ̀ wọ́n ti ń jẹ.
Ṣé Ádámù ò ní lówó lọ́wọ́, wọ́n tún máa yáwó, àwọn tó ti yáwó lọ́wọ́ wọn lọ́la wọn
Sí èmi tí ìṣe yìí ní àgà ìhà níbo? Òkùnkùn oníkùn wọ́n ní wọ́n mọ̀ mànú. Bàbá ń pòwe fún yín ẹ̀ sí rí. Ẹ̀dùn á ní yóò ṣe báyìí. Àwọn ìwé wọ́n ìwé kọ́lá àkáǹtì bàbá mẹ́ta níbẹ̀ lọ́wọ́ ẹlòmíì. Sóyé kí ní àkókò àpá sẹ́mi káàkiri tèmi fẹ́ nìkan.
Bàbá.
Àpò tí ẹ̀gbọ́n àmọ́ nọ́mbà rẹ̀ wọ́n.
Ó léwu gẹ̀. Kéèyàn wọn lọ́nà àárí. Kọ́mọ́ mọ́nà báńkì. Wọ́n wá kó àkáǹtì rẹ̀ fẹ́nìkan. Kọ́mọ bá náwó. Yà ní pẹ́kọ̀ láti ní kankan.
Tó sì lọ́mọ.
Ọlọ́mọ, oníyàwó, ọlẹ́bí, ọlára. Ó kó fáwọn tó wá kéwú. Èdè wa wí, sẹ́yìn ti ṣe bẹ́ẹ̀. Àkáǹtì yìí wọn mélòó ló wà lọ́wọ́ ọmọ kéwú tí wọ́n yọ ọlé yín lọ́wọ́? Báńkì àfáà ti wà lọ́wọ́ yín. Ẹ̀ẹ̀kejì ní pé ìta àfáà yìí ṣe kí ló fẹ́ kọ́ yín bẹ́ẹ̀ sẹ́ẹ̀ló. Kì í ṣe kọ́ àbá yóò gbọ́, kò fẹ́ kẹ́ wáyé mọ́yà ni. Kí àwọn ẹgbẹ́ ọmọ kí ó sí Adam ní oníṣì káwà pé wà tó wù níṣì kọjọ ìwà tí ó wù. Àwa wò yìí, èmi máa wà àwọn èèyàn náà nì kí ẹ bá tọra yín tẹ́ ẹjà gbọ́. Máa tà wá. Òkè wù nìkan, ọwọ́ alẹ́ lè wù àbì kan. Ibo ló ti jọra wọn?
Ọ̀tọ̀ níbi tó ti kéwú, ọ̀tọ̀ níwá bí tó.
Ṣèkùlà lórí ìyá àdá. Lùsì ní ìdá ìka tẹ̀lé yá tẹ̀. Ẹjá mi lóhùn, ẹjá mi lóhùn. Bàbá yìí lọ kọ́kọ́. Gbogbo àtàlọ́mọ kí ẹjá lọ túbá.
Gbogbo àtà ọlọ́mọdé yára túbá.
Ẹ̀yin gbọ́dọ̀ sọ jù báyìí lọ.
Àbá
Ní gbogbo àti àwọn àfáà mi náà tó wà nù.
Tó gbogbo àwọn àfáà lọ̀pọ̀lọpọ̀ àwọn tí.
Àmọ́ pọ̀ bá bá ń ṣe dìrásà, tá a bá ń kọ́ra wa lẹ́kọ̀ọ́, tá a bá débi tá a dé ìlú yìí, a gbọ́dọ̀ jẹ́ àmọ́ bí tá a ti sọnù.
Wọ́n jẹ́ àmọ́ bí tá a ti.
Èmi náà fẹ́ máa ṣe bí ti ń ṣe yìí o. Wàláhì, ẹ̀rí ọkàn ní dààmú mi. Ẹ̀rí ọkàn.
Èrí ọkẹ́ ní dámà àfáà wa pé sáà síbẹ̀ wá ti rí lárí yìí.
Ìjọ tí a bá sì lè ṣe bí bàbá ti ṣe ògúlù yóò dédé ibi tí lọ.
Tó wá jẹ́ pé máa ṣe alámùnìkan la mú àmú.
Torí kéèkéé pé kéwú nìkan ló fi síbẹ̀.
Kìí ṣe kéwú nìkan àbá fi síbẹ̀.
Àwọn nǹkan ní ìgbẹ́ tó tún fi síbẹ̀ o. Ẹ má jà ilé olé, ẹ má lè ní jọ ní olé. Ìfẹ́ jẹ́ àwọn Ramadana yẹn jọ. Ẹ̀yin tí ń bá lẹ̀ ti padà yìí. Ẹkú bá kẹ́ tó kú.
Ẹ̀ẹ́dàgbẹ̀já ṣàtúnṣe.
Lọ́dọ̀ ẹ̀yin lẹ kọ́kọ́ sọ àwọn ọmọ kéwú nù. Gbogbo àyí kí má yọra mi.
Lákọ́kọ́ sọ àwọn ọmọ kéwú. Àáfi oníyán, àáfi irúbẹ̀ ọlọ́bẹ̀, ẹjọ́ kálukọ́ kọrí sílé àfá ẹ̀. Ẹ̀lọ́ kọ́kọ́ jọ àfá yìí, ẹ̀yà ìfọ́tọ̀ àfá yìí lára yín náà. Wàtàṣàbàhù ilá takunu mislahu inna tashabuha. Ẹwà àkàṣe ìfẹ́ tẹnumọ́ púpọ̀. Ibẹ̀ lọ̀rọ̀ kù sí nísìn. Kéwú títà. Àìrí yóò dá padà nínú àwọn yìí lóyí kígbà ọjà gbọ́ wa lọ́wọ́. Tó di pé bára bẹ́lẹ́ mọ́ gbọ́ wá nísìn kọ̀bẹ̀rù wa mọ́. Báláwo gbọ́ wá nísìn kọ̀bẹ̀rù wa mọ́. Ah, àbá mi káyé. Ó ló ti tó. Ṣé bá náà bá wa ń bèèrè yìí? Àyíbà àti yàrá yìí tí ń bẹ lára wọn ni tí wọ́n lọ. Ta ló ń tọ̀ tí ó gbé lọ ojú àfá? Àwọn bàtọ́ náà fẹ́ tó àṣírí wa lẹ́yìn wọn nísìn. Tó já sí tó já sí. Ọbẹ̀ tó àṣírí ẹ̀yìn wọ̀nyí pé ìgbàfà yìí. Báwọn ti kọ́lẹ̀ yìí wọ́n tó lò ó.
Òṣìṣẹ́ Ọlọ́run ti kọ́lẹ̀ wọ́n tún lò ó.
ومنزلة الواعظ.
Rárá, ó tó. Jẹ́ tó mẹ́ lónìí.
Bàbá ìparí ọ̀rọ̀.
Ọ̀rọ̀ dàbí kájò ẹni tí mo wí wọ́n máa ju tèmi lọ.
Bẹ́ẹ̀ni, òkùnlé.
Kọ́dà wọ́n máa tún sọ pé sí wọ́n bá bàbá ṣiṣẹ́ ni. Wọ́n tèmi náà láyà. Ṣé wọ́n lọ ọmọ sí adágún wa lọ ni? Àwọn alábá ṣiṣẹ́ tí ìwú fẹ́ yìí náà wà nù. Tí ìlérí fún yín lójú ara yín. Tẹ́ máa gbọ́ òun pé èwo lẹ́nu lómi wá rẹ̀. Ẹjẹ́ àríwá bàbá kọ́ jẹ jáde. Kó tó di pé gbogbo yín kú tán. Kì í ṣe bọ́ọ̀rọ̀ rẹ̀ lánàá kọ́ jẹ jáde, ìwà rẹ̀ gẹ́jọ́ jẹ jáde. Bàbá lòlòlò àwọn èsì mùnáfìkì. Kò sì jẹ́ kí wà tí ó dàpọ̀ mọ́ ti ẹnìkan. Ọ̀sẹ́ nìkan kan tó jẹ́ bàbá. Ó ní wà tẹ̀ special. Tẹ́lẹ̀ wọ́n bá ti sọ, ọmọ kan tó bá bá aláyé lóye gẹ́lẹ́ bàbá wà ti nínú rẹ̀.
Nínú.
Èyí ni mo kò wá sí lójú o. Ìjọba àti lórí níbi tá a lọ, subhana rabbika.
Salamu ala al-mursalin.
Ẹ̀sà náà bá bá níbí.
Àwọn Olúwa tó ṣẹ̀dá wa.
Ẹ̀yin náà.
Àlékún ìkẹ́ fún ṣé wà nínú.
Àtàwọn àbá
Bí ṣé wà dàgbà. Nínú Ìlọrin àti Nàìjíríà o.
Bàbá wọn pọ̀ fẹ́ kó ṣàgbéga fún wa. Bàbá